And I said, "Didn't you crawl over stones or something?"
Wọ́n fi blade lẹ̀ lé yín kó gé e lórí.
He said that they never left a blade, a razor around mistakenly that cut you.
Ó ní sà.
And he said, she said, sir, that she had one major problem.
Ó lóun ní ìṣòro. Mo ní mo mọ̀.
And I said, "Yes, I'm aware of it."
Torí bó ṣe wà ẹ́.
Because as you heard,
Ó ṣòro pray fún. Ó ṣòro gbàdúrà fún.
you are difficult to pray for.
Mo ní kí ló dé sà?
And she said, "Why, sir?"
Mo ní mò ń wú ẹ báyìí.
I said, "I'm looking at you now,
Apá kan ènìyàn.
Partly human,
Apá kan ẹranko.
but partly animal."
Ó ní bẹ́ẹ̀ ni sà.
And she acknowledged that affirmative.
Òyìnbó pọ̀.
Very enlightened, good English,
Ìwé pọ̀.
well educated, Big vehicles.
Mọ́tò ńlá. Kò sẹ́ni tí ó fẹ́.
Yet there is none to marry her because a part of her, it's human, but the other side is animal.
Torí apá kan ẹ̀ ènìyàn. Apá kan ẹ̀ ẹranko. Mo fi ìbínú dìde.
I got up angrily.
Mo ná ọwọ́ sí.
I stretched my hand to her.
Mo mínísítà sí.
I ministered unto her.
Ó nalẹ̀.
She fell down.
N tó fẹ́ dà wá méjèèjì tá a jọ wà lọ́fíìsì lórí irú ni pé nígbà tó sọ̀kalẹ̀ ní mọ́tò tó ń bọ̀ lọ́fíìsì mi, ṣòkòtò jeans ló wọ̀.
What actually both of us She wore a jeans trouser when she got down from her vehicle to come into my But the minute she sat in front of me, she was in gown.
Ṣùgbọ́n nígbà tó jókòó wájú mi, gown ló wà lọ́rùn ẹ̀. Ah, mo tún gbà wá ọ́ sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ òórí àbẹ́lómi ẹlòmíì Mo ní sọ wọ bedroom ni.
I said, "Is she the one or someone else?" And I said, "Did she go into the bedroom maybe to change?"
Apá kan ènìyàn.
Partly human and partly animal.
Apá kan ẹranko. Ìtàn pè ní gbèdéke ò ní yí ẹ.
What we're calling limitation, you might not really understand it.
Ọ̀rọ̀ ìwé kọ́ lélẹ̀.
It's not about education.
Wọ́n ilé yín látòkè nílẹ̀.
Consider your family from the top to the bottom.
Kí ló mú yín kàwé?
What makes you
Débi tó yẹ kéèyàn kàdé.
to the height that one can be educated,
Ṣùgbọ́n ẹ kì í ní ipò
yet you do not have position that your certificates can But the position in which you get is underneath your certificate.
tí ìwé ẹ̀rí yín gbé. Ipò tẹ́ wọ́n wà. Abẹ́ ìsàlẹ̀ ìwé ẹ̀rí yín.
It's below your certificate.
Bless you.
Amen, sir.
Sá ọ̀rọ̀ ọ̀gbìn kékeré.
The issue of limitation is beyond psychedelic Christianity.
Máa gbé gentility Christian wá bí lẹ́yìn. Àwọn àbí láti wá dàrú.
We are here to scatter and to rearrange.
Sáà àwọn ọmọ rẹ̀ káàbù ní kẹ́bí léèrè.
Sir, you can ask from the children of Rechab.
Nínú Jeremiah 35 from verse 1 to verse 7.
Jeremiah 35, 1 to 7.
Àánú wọn ṣe mí o.
I pitied them because there was limitation ahead of their destiny.
Gbèdéke ti wà. Síwájú àyànmọ́ wọn. Wọ́n sọ fún wòlíì Jeremiah pé
And the Lord was telling the prophet, "Listen,
gbà lọ sí ilé Olúwa lágbàlá ilé Olúwa.
Go to the house of God and a sanctuary.
Gbé wáìnì kalẹ̀.
Bring down wine.
Pé àwọn ọmọ Rékábù.
Call the children of Rechab.
Pé wọ́n wọlé.
Call them inside.
Ní kí wọ́n jẹ kí wọ́n mu wá.
Tell them to eat, dine and wine."
Ṣùgbọ́n àwọn gbèdéke kan bẹ síwájú wọn.
But there is a limitation ahead of them.
Wọ́n ní bàbá wa wípé
They said, "Our father said,
a ò gbọ́dọ̀
we mustn't
mu wáìnì.
drink wine."
Ìyẹn nìkan kọ́ ló wí o.
Not only that, that was not we mustn't live in a house built.
A ò gbọ́dọ̀ gbé ilé tí a kọ́. A ò gbọ́dọ̀ fúrúgbìn.
We must not plant or sow.
Gbọ́.
But
Nígbà tí gbogbo àwọn èèyàn bá ń struggle láti gòkè, àwa ò gbọ́dọ̀ bá wọn struggle.
when everyone is struggling to get to the top, we mustn't join them in struggling.
Ìpín tí àwọn
Their own portion
ní káwọn máa gbé abẹ́ àgọ́
is for them to live under the tent that neither has lights.
tí ò níná, tí ò ní kankan, ẹ gbọ́dọ̀ bá wọn kàwé.
They must not even be educated.
Ẹ tiẹ̀ gbọ́dọ̀ travel abroad.
You must not travel abroad.
Abẹ́ àgọ́ ni kẹ́ máa gbé.
But you must dwell home in a tent.
Jeremiah 35.
Jeremiah orí 33.
Let somebody read from verse 5. I will not from this.
Mo sì gbé ìkòkò tí ó kún fún wáìnì pẹ̀lú àgọ́ ka iwájú àwọn ọmọ Ó sì wí fún wọn pé, "Ẹ mu wáìnì."
Yes.
Ṣùgbọ́n wọ́n wí pé, "Àwa kì yóò mu wáìnì."
Àwọn kì yóò mú wáìnì.
Nítorí Jónádàbù ọmọ Rékábù
Nítorí Jónádàbù ọmọ Rékábù bàbá wa yóò tún pàṣẹ fún wa pé
pàṣẹ fún wa pé, "Ẹ̀yin kò gbọdọ̀ mu wáìnì."
Hello. Ó ṣe kí ni fún wọn?
He has commanded them.
Kò sí kò gégùn fún wọn. Ó pa àṣẹ fún wọn. Ó ti fi gbèdéke síwájú wọn.
He commanded them to put limitation in place.
Àṣẹ ni. Yes.
Ẹ̀yin àti àwọn ọmọ yín láéláé.
Yes. Oh my God.
For you and your children.
Ẹ̀yin àti ọmọ yín láyé forever and never.
You and your children, your generation forever.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ kọ́ ilé.
Ẹ gbọ́dọ̀ kọ́ ilé. Gbogbo èèyàn lè máa kọ́lé. Ẹ sì ẹ ní sẹ́kọ̀ owó bẹ́ẹ̀ fi kọ́lé tì yín.
You must not even be rich enough to build in a house.
Yes. Ẹ gbọ́dọ̀ fúrúgbìn.
You must not sow.
Èèwọ̀ ni gbogbo èèyàn yóò máa gbìyànjú láti pọ̀ sí. Ẹ̀yin ò gbọ́dọ̀ pọ̀ sí.
You must not increase.
Likapo sandro ribiaska. Yes ma.
Tàbí kí ẹ gbin ọgbà àjàrà.
Èèwọ̀, ẹ gbọ́dọ̀ ní tí ẹ mọ̀ owó wá.
You must not have any source of income.
Yes.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ ní.
Ẹ gbọ́dọ̀ ní.
Neither must you have.
Ẹ gbọ́dọ̀ ní kankan.
You must not have anything.
Ẹ gbọ́dọ̀ ní owó.
You must not have money.
Ẹ máa tọrọ jẹ tí.
Just be begging to feed.
Ẹ gbọ́dọ̀ gbé kankan.
You must not
Ẹ gbọ́dọ̀ gbé ayé tó tẹ́ ẹ lọ́rùn.
You must not live a good life.
Àwọn mo ní oore ọ̀fẹ́ láti lọ sí Jerusalem.
And I have the grace to travel to Jerusalem.
Outskirt làwọn ọmọ ní rí káká bọ̀ wá.
The children of Rechab lives outskirts of In where it's called
Tí a bá lọ síbi tẹ́ pè ní Peter Peace. Àwọn ilé tí wọ́n kọ́ ọjọ́ fi bí láìlọ́ọ̀ mi kíní kankan yẹn. Bí Israel ṣe dáa tó, bí ìjọba wọn ṣe ní ètò tó, wọn ò jẹ nínú ètò ìjọba.
They are not.
Number one, number two, etí odò náà gbé.
Secondly, they live beside the waterside. Beside the water.
Torí bàbá wọn ti fi gbèdéke lẹ̀.
Because their father had planted.
Mo lọ tẹ̀lé ọ.
I am going.
Ẹ̀gbọ́n.
Listen.
Kò gbọ́dọ̀ dára fẹ́ jù mí lọ.
It must not be better for you than it was for me.
Ó tá a fẹ́ dì pẹ̀lú ni.
This is what we want to deal with.
N tó wà nù ìdílé tí ké tí òṣìṣẹ́ tí ó silent ẹ̀.
What is in the
We are going to silence it this morning in the name of Jesus. Sáà mo ti bá odidi ìdílé pàdé.
I have met a whole family.
Wọ́n sì wà lọ́wọ́ mi o, a ti ṣàṣeyọrí lórí ẹnìkan báyìí, ó kàn yòókù o.
I'm still with them. We have succeeded over one. They are still remaining the rest.
Believe me, ọmọ àkọ́kọ́, èkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin.
Ẹ gbà mí gbọ́. The first child, the second child, the third child, the fourth child.
Wọ́n ti marry.
They are married, yet no child.
Wọ́n bímọ. Obìnrin rẹ̀ ni wọ́n.
And they are all female.
So eléyìí tó wà láàrin wọn bá kẹ́ ọ̀rẹ́ dáàdi ẹ gbà mí o, èmi mo fẹ́ sáré jì báyìí o.
The one in the middle said, "Daddy, help me. I'm the next person."
Àwọn mẹ́rin ti wà wájú wọn lọ́mọ o.
Go ahead and married and being childless.
Nígbà tí bẹ̀rẹ̀ àdúrà ni.
And that's why we started praying.
Nígbà gbèdéke bá bẹ̀ ṣiṣẹ́.
When the limitation wants to be operational,
Ó ní àmì tí yóò mú lọ.
there are signs that it will bring forth.
Àkòrí tá a wá takùn bí kì í sàkórí ní fẹ́lẹ́.
The title we have to tackle is not one to be psychedelic about.
Clap tó bá gba wájú irú mi kọjá.
If you pass through such a person like by the grace which the
Pẹ̀lú oore ọ̀fẹ́ tí ọ̀run fún mi. Tá ò bá rí àmì lára ẹ̀.
and there is no mark or sign from you,
Mi ò mọ tí ìdílé yín ṣe fọ́run.
then I don't know what your family have done against the heaven.
Nígbà táwọn kan tẹ òjijì.
When some people step on the shadow and yet they have a mark or Why will my anointing flow over your head and yet your life will be stagnant?
Wọ́n rí àmì. Báwo ni òróró mi yóò ṣe sàn sí ọ lórí? Tí ayé ó sì wà bákan náà. Asa ọ̀dà akakọrin ẹ̀jà ìjà orin orin láìpẹ́ yà á mọ̀ kọrin bàbá bẹ́ẹ̀. Nígbà tá a bá nájà dùn àgbà. Sẹ́yìn gbogbo sí àtẹ̀káwọlé, màá bá ń dì yín sí.
When we sing, you see the shares that you
Àjọ wa jàjà wákàtà àdúrà tó bá di oṣù tí ń bọ̀.
struggle.
Testimony ló gbọ́dọ̀ mọ̀ wá ní.
Because next month you must come back with testimony.
Ẹsẹ̀ máa pè á ń bọ̀ náà yẹ o.
There is no room for psychedelic prayers here.
Sọ pé torí ẹ̀ ní ọ̀jẹ̀ ń lọ sàlẹ̀ Èkó lọ pé lọ sí program.
That is why I didn't go to
Target mú wá bí.
I'm on target here.
Àwọn tó ti yẹ kárí lókè.
The people that we ought to be seeing on the top.
Tí omijé orílẹ̀-èdè sì ń sàn lójú wọn.
And yet the national tears falling off their face.
Àwọn tí agbára orílẹ̀-èdè rì mọ́lẹ̀.
For those that have been buried by national power.
Àwọn tí ń gbé gan-an.
For those that are very wise, very intellectual, and they know people in our
Tí ń kàwé gan-an. Tó ń mọ̀ yẹn gan-an. Ṣùgbọ́n tí ayé wọn kọ̀ tí ò dìde.
Yet their life has refused to arise.
Onísàmù wípé,
The psalmist said,
orí mi, èéṣe tó fi tẹ̀bá síbẹ̀?
"My head, why are you perpetually bowed?"
Ohun tá a ṣe níbí nìyẹn.
That is what we have come here to do.
A ò wá ṣoge níbí.
We are not here to be fashionistic.
Àwa náwó àwọ àwa nájà àyànmọ́ ni.
We are here to trade destiny.
Àlọ́ ò gbọ́dọ̀ gbà
And you must not agree
kó ní ṣòwò Mídíánì
for the merchandise of Midian to trade you off for nothing.
kó fi ẹ́ ṣòwò gbé. Hello.
Pastor.
Nígbà tí Joseph rí kó dójú ẹ̀.
When Joseph saw that
Ọlọ́run ò fẹ́ràn Fáráò.
God did not like Pharaoh
Ọlọ́run ò fẹ́ràn torí kèfèrí ni.
because he was pagan.
Ṣùgbọ́n torí Joseph ní ìdásí ọ̀run sí wá fún Fáráò.
But because of Joseph, there was the presence of heaven.
Ẹni tó wà nísàlẹ̀ lè gòkè
So that the people below could come back to the top.
Táwọn ṣe mí lẹ́nu ní ẹ.
That's what we have come here to do today.
Ó dàgbà, ò ní nǹkan àgbà.
You are age, you are old, but you do not have something that belongs to the elders.
Wọ́n mú ẹ̀ bí àgbà, wọ́n bá ọmọdé nínú ẹ̀.
They look at you as an elder, yet they see within you a young person.
Àtiwájú àtẹ̀yìn.
Both front Top and
Àtòkè àtilẹ̀. Kò sí èyí tó túmọ̀ sí ìrànlọ́wọ́ fún ẹ.
There is none that transforms.
Ẹ̀gbọ́n ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ bá ń sọ̀rọ̀.
Listen, my people, let me talk to you.
Mọ́tò kàǹkà kọ́ ní àyànmọ́ kàǹkà.
Big vehicles does not connect to big destiny.
Yeah, oh, God bless you.
Amen, sir.
Ẹ̀sà ibi táwọn ti pray nílé.
This is where we're going to pray.
Sá bí àmì orílẹ̀-èdè wa padà.
Sir. If the sign of the nation does not return,
A jẹ́ kó àìsàn.
which means you're sick.
Báwo ló ṣe wọ́n kọrin bákan náà?
How can you be singing the same song?
Ọ̀gbọ́n táwọn ọmọ Ísírẹ́lì wí.
Did you hear what the children of
Nígbà tí ìgbèkùn ọ̀tá mú wọn.
When they bound
A ó wá ṣe kọrin Ọlọ́run wa ní ilẹ̀ àjèjì?
Our Lord song in a strange land.
Kò sí iṣẹ́ mi.
There is no other work.
Ọ̀tá fẹ́ kó kọrin nílẹ̀ àjòjì.
The enemy wants you to sing your song in a bondage land.
Kò sí nǹkan mi.
There is no other thing.
Wọ́n ti fi gbèdéke lé pé ilé yín,
It has been limited that in your house,
ẹ ò kọrin òkè.
You must not sing at the top.
Gbogbo orin yín láti ìbílẹ̀
All of your songs from head to toe is that of sorrow,
orin àrò. Orin àrò.
Is that of mourning.
Ibi láti pray.
This is where we're going to pray. Please, let's move forward.
Àwọn tó wà lẹ́yìn àwọn lè jókòó díẹ̀ torí
Mother at the back can sit a little bit.
wípé àgbà ti dé.
She said, But for the rest of us, Come forward.
Àwọn sẹ́lẹ̀ yòókù. Ẹ súnmọ́ ẹ̀ ní wọn pé náà lọ.
Let me teach you.
Mo sọ bí oṣù tó kọjá pé
I told you last month that We will be praying this month.
a ó pray lóṣù. Ẹ a ó pray lóṣù.
We will pray this month.
A ò wá ṣe concert.
We are not here for a concert. Music concert.
Yes. Nígbà tí wọ́n bá pé ọdún kan tí a bẹ̀rẹ̀, a ó ṣe àjọ̀dún orin.
When it's Anniversary, then we will have a musical concert.
Ìta ọ̀sẹ̀ ẹ gbọ́ sá, ẹ fa ẹ bá ní fa ìjókòó yẹn sẹ́yìn.
Please take the seat backward.
The first three line, the first three line ẹ pack ẹ̀.
The first three lines should be packed.
Ẹ jẹ́ káwọn èèyàn dúró bí.
And let the people stand here.
Yes, sir. Hello.
Hi, sir.
Ẹ wò mí.
Look at me.
Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ program yìí,
Since we started this program,
ẹnìkan ṣoṣo ló ń sanwó bí.
Just one person has been responsible for the rent payment.
Ẹsẹ̀ wò ó sọ ní kọ́lọ́wọ́ ẹ̀mí rò wọ́n less than three hundred thousand plus.
And as you see it, I'm not sure it's less than 300,000 naira.
Ẹnìkan ló ń san.
Just one person is responsible for it.
Ibi ìlànà ti gbàdúrà.
And this is where we're going to pray.
Ẹ wò mí.
Look at me.
Wàá pe orúkọ Jésù tó.
You shout the name of Jesus.
Wàá pe iná yẹn bí àrá.
You shout the fire like thunder.
Ẹ̀yin agbára tẹ́ ẹ̀ gbà ká lọ nílé wa.
You power that does not give way for us going in our family.
A sì máa dùn mí gbẹ́ tó yóò débi àdúrà tó yẹ kó bọ́ra lẹ̀ ní àdàgbà.
It's usually painful when in place of prayer, people that should be aggressive are the ones chewing gum.
Tí wọ́n jẹ sí gọ́ọ̀dẹ̀ Bí ajá Díríkò. Ẹ bá ajá gíga rẹ̀.
Kí ni? O mọ tó wá síbí.
Don't you know what you're here for?
My expectation pé tí màmá rí ẹ ní next month.
My expectation is that by the time I see you next month, for you to meet me and tell me, prophet, inú mi dùn láti rí yín.
Kó pàdé mi kó ní prophet. Ah, I'm happy to see you. Me congratulations.
Sọ pé ẹ kú oríire.
Kí ni kí ló ṣẹlẹ̀?
And for me to ask you what happened.
Kò ní mi ní breakthrough.
And for you to say, I have a breakthrough.
Ẹ àwọn Èkó náà ni wọ́n gbà mi ní mi ní.
The Lagosian says the word me.
Mi ní mi ní mo lò.
I have, I have.
Kó wá bí ọkọ Jésù tó.
You shout the name of Jesus.
Wá gbé iná lẹ́ẹ̀kẹ́lẹ́.
Shout fire once.
Iná ní ẹ̀ẹ̀kejì.
Fire the second time.
Ẹ̀kẹta wà ní iná bọ́ọ̀lù mi.
And on the third night, say fire the second.
Ayé mi já lórí so.
My life cut off from the world.
Ayé mi já lórí so.
Cut off from where you're tied.
Mo fẹ́ tu ìran mi lọ.
I want to transcend.
Ó yá dùn.
Iná, iná, iná bọ́ọ̀lù mi. Ayé mi já lórí sọ.
Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
I want to be greater than my generation. I want to be greater than my lion.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
The fire of the Loose.
Open your mouth and pray. Lika posoto
Iná bọ́ọ̀lù.
Ria posoto. Yes, God. Yes, God. Yes, God. Yakataba lemo sọ̀rọ̀ rabasa. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Yes. Hello.
Amen. Fire.
Mo fẹ́ ká pray.
I want us to pray.
Bàbá wọn wípé
The father said, you must not have.
ẹ gbọ́dọ̀ ní. Ah. Nǹkan burúkú ni o.
It's a bad thing.
Bàbá mi nínú Olúwa kan sọ̀rọ̀ ẹnìkan fún mi.
My father in the Lord said something or told me about someone.
Arákùnrin wa sùn kó bá wọn lọ sọ pé.
He said the man cried out to him and said, and he asked, why are you crying?
Wọ́n ní ẹ rí orí ọ̀fẹ́ tí mo rí pẹ̀lú orí ọ̀fẹ́ wọ́n fún ní orí ọ̀fẹ́ nílé òkèèrè láti dán owó
He was given a grace abroad to be able to trade with them.
Inú Bíbélì kan lélẹ́yìn.
This is not Bible.
Ọ̀rọ̀ 1930 kọ́ o.
It's not something that happened in year 1930.
Ọ̀rọ̀ tí ọ̀pẹ láìpẹ́ ni o.
I'm thinking of something that happened of recent.
Ìwé gbogbo ọ̀rọ̀ ọ̀fẹ́ lè òkèèrè tó ní pé kó ń bá wọn dòwò pọ̀ pé ẹ̀rù ń bà wọ́n ní kí ló ń bẹ̀ ẹ́ lẹ́rù.
For him to trade with the people abroad, he's actually scared. And he asked him, what is scaring you?
Pé kí ló ń bẹ̀ ẹ́ lẹ́rù?
And he asked him, what are you afraid of?
Wọ́n ní bàbá àwọn pè
He said his father called him.
àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó bí
Of the three children that he has, or when he was to die.
nígbà tó fẹ́ kú. Wọ́n ló létí yín mélòó?
And he said, how many years do you have?
Ẹ ò gbọ́dọ̀ lówó jù mí lọ.
You must not have money than me.
Wọ́n náà sọ pé "Ah, ojú àlá ojú ayé."
And they asked him, in dream or in reality?
Wọ́n sọ pé ó sọ fún wa ẹ ò gbọ́dọ̀ ní jù mí lọ.
He said, he told us, you must not be richer than I am.
Wọ́n náà sọ pé akọ́ pé ègún kì yóò sí mọ́.
And they said, okay, it's written, there shall be no curse anymore.
Àṣẹ àsọtẹ́lẹ̀ níjọ́ mọ̀ gbígbẹ́ náà.
I said it's foretold that he said that my child understand vision.
Wọ́n bá múra sí
And they were serious about it.
Ọba lọ ra àwọn kiri tó máa ń ṣe sọ́mi yẹn.
They went to buy some equipment for sawmill and they installed the machine.
Machine lóríṣiríṣi wọn kó wá. Wọ́n dẹ̀ install ẹ̀. Òyìnbó dán òwò dẹ̀ ṣiṣẹ́.
The white people tried it.
Bí òyìnbó ti lọ.
The minute the white technician departed and they blessed the place and they started operating, they put on the machine, but it didn't work.
Tí wọ́n ya bẹ̀ sí mọ́tà bẹ̀rẹ̀. Wọ́n tán. Kò ṣiṣẹ́. Wọ́n tún gbẹ́ lómi wá.
And they brought another person.
Kò ṣiṣẹ́.
Yet it didn't work.
Wọ́n tún gbé òyìnbó padà.
They brought back the white engineer.
Òyìnbó tún dé. Òyìnbó ṣe.
The white guy did it again.
Kò tiẹ̀ ṣe nǹkan kan kàn tán ni.
He didn't do anything. He just switched it on.
Ó tún gégi ọjọ́ kìíní.
And he cut the
Ọjọ́ kejì. Wọ́n rí tẹ òyìnbó fún bí ọ̀sẹ̀ 2.
The second time, the guy was there and it was working.
Ó ṣiṣẹ́. Bóyìnbó tó ti lọ.
But the minute it departed, then it stopped working.
Gbogbo company tó fi bíi 300 million ṣe.
For a company that he expended about 3 million to start,
3 million gan 300.
300 million.
Wọ́n padà lu gbàǹjo ẹni tó rà náà 5 million.
They ended up selling it off for 500 million.
5 million.
5 million.
Ẹni tó rà rà.
The person that bought it bought it for 5 million.
Kò sí tó wọ́.
Nothing worked there.
Gbèsè dé torí báńkì ló lówó.
And he got into debt because he took a loan from the bank.
Lábẹ́ àkórí wípé
Under the title that you must not be richer than me.
ẹ ò gbọdọ̀ lówó jù. Gbèdéke wo ló ń bẹ lé?
What limitation do you have in your family?
Bẹ́ẹ̀ ti kàwé tó nọ́mbà kílẹ̀ máa wà mí iṣẹ́.
As educated as you are, what number are you usually in your place of work?
Ǹjẹ́ fi sókè ǹjẹ́ ìṣe graduate ṣe ìsàbẹ̀ ṣe yẹ sà?
Are you ever promoted? Isn't it not that you're using your certificate to say yes sir to a school cert holder?
Gbogbo masters ó dá yẹn.
With your master's holder that is not in the same level with an ND holder.
Sísẹ̀bẹ̀ sísàbẹ̀ ND holder ló wà. Ǹjẹ́ olùfẹ́ fún mi létí ẹ̀ ta ló tayọ lórí?
Lord, give me your ears. Who has ever exceeded in your family?
Okùn wo ní ń bẹ lábẹ́ òkè orí yìí?
What rope do you have over your head?
Okùn. Àmì wo ni orí ẹ̀ kàn tí ò kọjá ẹ̀?
What sign is it that your head got to and you couldn't go back?
Àgbèdéke ní ìkóríta tó dé tó lè tọ̀ sí tó lè tẹ̀síwájú.
And limitation is the junction which you got to and you could no longer move forward.
Ǹjẹ́ pèrèpèrè?
That is what is called limitation.
Mo tún sọ pé gbogbo ìlàkàkà ikọ̀ ní kọjá bí.
What says that every of your struggle you will not pass a certain stage.
Èyí tó fòkè sókè tó fi àmì sókè orí ẹ pé máa sáré ẹ bọ̀ tó o bá débi wà stop.
What put a barrier over your head to say be running, but when you get to that barrier, you'll be stuck.
Eré ẹ̀yà nípìnlẹ̀ bẹ̀ tó kan àmì náà.
Your race was fast in the beginning, then you got to that sign and you were stuck. You could not go further. This is where we're going to pray.
Wà á pè Jésù.
You shout the name of Jesus.
Ó fi orúkọ Jésù yẹn ní.
You shout the name of Jesus.
Wà á pè iná yẹn ní.
You shout the fire.
Ìgbà mẹ́ta ló máa pè é.
Three times you have to call Fire follow me.
Iná bọ́ọ̀lù mi. Iná bọ́ọ̀lù mi.
Fire follow me.
Ayé mi já okùn gbèdéke yìí.
My life cut this rope of limitation.
Oh my God, Pastor. Ayé mi já okùn gbèdéke yìí.
My life cut this.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
My life cut off every rope of limitation.
Gbàdúrà.
In the name of Jesus.
Ayé mi já okùn yìí.
Ayé mi já okùn.
Já okùn gbèdéke yìí.
My life cut.
Obìnrin máa dàpẹ́.
Rope of limitation in my life.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Yes. Olúwa. Ní ọdún kan nílùú Èkó yìí mo lọ sílé àwọn ọmọ mi kan.
In a certain year, I went to a spiritual child's house and I said, "Pray, please pray for the mom of her dad's friends."
Màmá ọ̀rẹ́ dáàdi wa. Ọmọ ẹ̀ka wa ń lo òyìnbó ẹ jẹ́ wa gbàdúrà.
A child of yours is overseas.
Ó ti fẹ́ kan bí tó kún ó ti dá dúró.
Go and pray. It's almost getting to where sea or rope will stop him.
Báyà tó gbé mi kì í mìíràn kì í tó sọ̀rọ̀.
Maybe because I don't shake before I talk.
A máa gbọ́.
I said, "Okay, we've heard you."
Mo dẹ̀ lọ́n tèmi.
Then I went my way.
Ọjọ́ kan ní arákùnrin yẹn ní arákùnrin yẹn ní mọ̀ ẹ́ o.
One day, the woman came and I said, "I don't know you." And he said, "Okay, the person you said was abroad." I said, "Okay."
Wọ́n bá béèrè táwọn ìbáṣẹ́ gbà yẹn ìbá sọ fún pé kẹ́lẹ́ gbàgbé.
They could have asked me what they needed to do then, and I would have directed them on what to pray about.
Erin kú lọ àìlọ́bẹ̀.
But unfortunately, the elephant that life next Because that crashing down of that particular child, no other child will be able to be lifted or elevated.
Lórí ní wíwá ni ọmọ yẹn. Kò sọmọ tí ó lọ mọ́. Torchlight ìdílé wọn. Ó tún lè kí torchlight ẹ kó rìn jìnnà tó.
No matter how far your torchlight can illuminate,
Ìwọ tàn kọ́ wá forí ẹ̀ tó.
you just put it on and direct it to the wall.
Yóò rí náà.
Will you see the rest like it's back?
Lọ́wọ́ ìwọ tàn kọ̀ọ̀kan mú lọ dé ògiri báyìí kò tàn kó fojú ẹ̀ kó.
Just switch it on, then go to the wall and cover it with the wall.
Gbogbo agbára ẹ̀ pín nìyẹn.
Which means all the power has been exhausted.
Àwọn bàbá wa ní kìkì sí pin alágbẹ̀dẹ kò rí pépà rọ kìkì sí pin.
Hypocrisy has been heard.
Sáyé láti gbàdúrà.
So we need to pray.
Gbogbo agbára ló fi kẹ́.
You shout with all your might.
Ẹ wo mi.
Look at me.
Ah, thank you, Father. Wọ́n pè bá.
Ẹ ṣé bàbá, it's called this way.
Wo mi.
Look at me.
Àmì má tayọ tí ayé mi kàn.
The mark of do not exceed that my life accosted or encountered.
Àmì má kọjá
The mark of do not cross that my life Fire consume.
tí ayé mi kàn. Iná sọ lára. Ọ̀yọ́ àdúrà.
Yes, my God. Yes. Ruabalibo Sanda Robosta. Aha. God bless you. God bless you. Yes. Olúwa.
Amen. Fire.
Leave us. Please, that lady, that lady. Whoa. I is a woman. Ẹ pàkẹ́. Ẹ jẹ́ ara ẹ gbàgbọ́. Ẹ pàkẹ́ sẹ́, ẹ pàkẹ́ sẹ́ pẹ̀lú. Ọ̀yá yà. Mo sọ fún yín.
I told you, we have come here to pray this month.
Àwọn àgbàdo àlọ́ sí yìí. Ayọ̀ ni.
Àti ṣetán.
Òun àánú gbà ń tẹ̀ nìyẹn.
Which means you have obtained mercy, so you had better be seated.
Ayé kan àmì kan.
Your life encountered a mark.
Wọ́n ti fi àmì síbẹ̀.
The mark has been assigned at that position.
Bí ayé ẹ ti kàn án,
And once your life encountered it, it could no longer go further.
kò lè lọ mọ́. Ẹ sá. Ṣé mi lè rí question kan?
Should I ask you a question?
Ṣé kò tiẹ̀ ká yẹ yẹn rí lórí yìí?
Is your life the way it should be?
Ṣé kí n bẹ̀rẹ̀ question mi?
Can I ask you another question?
Ṣé wọ́n lè lè?
Is this you standing here?
Ṣé kí n bẹ̀rẹ̀ mi?
Should I ask another?
Ògidì ayé ẹ̀ dà?
Where is your real life? The original.
Ṣé n bẹ̀rẹ̀ mi?
Can I ask another one?
Ṣé bó ti yàn lélẹ̀?
Is this how you destined it?
Kọ́sẹ́ kó lónìí kó dá lọ́la.
For it to be good today, but it to
Oh, God bless you.
Amen. So,
Ṣé n ta kọ́ mẹ́rẹ̀ẹ́?
is this what is written concerning you?
Pé kò dìde lẹ́yìn,
For you to rise today,
kò tún wálẹ̀ lọ́la.
but for you to crash down tomorrow.
Kí láǹfààní ìwé ẹ
What is the benefit of your education?
nígbà tẹni tí ò gbọ́n tó ẹran iṣẹ́?
When people that are not as wise as you send you on errand?
Kí láǹfààní ọgbọ́n ẹ
What is the purpose of your wisdom?
nígbà tó náwó báyìí tí ò pàdé ìrànlọ́wọ́?
When you stretch your hands and there is no help.
Nígbà tó ná ẹsẹ̀ ta tí tó kẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀.
When you stretch forth your leg outside, but unfortunately, there is trap out there.
Àbí gbọ́ ọlọ́dà. Ojú òtí ọ̀run rí.
Heaven has never been ashamed.
Àmì gbọ́ wá lọ́lọ́dà.
Where is the mark that you have got?
Nígbà tí gbogbo ọjọ́ ayé ń pàdé ìtìjú.
When all your life, all your encounter is shame.
Bẹ́ẹ̀ ọ̀run tó dáa ojú òtí rí. Ṣé bẹ́ẹ̀ bá bí ní láàjọ?
Yes, the Has never been ashamed. And you're supposed to resemble the person that gave birth to you.
Sá wọ́n kúrò mọ́ lé ṣé wọ́n dẹ̀ lé ẹ jáde bẹ́ẹ̀ wọ́n lọ́wọ́ dà.
You were lied against your place of work and
Kí ló dé tọ́lọ́run rẹ̀ ò dá? Kó tó lọ.
And you said, Lord, God Why is it that your God did not judge it before you left or you were retrenched?
Kí ló dé tọ́lọ́run rẹ̀ ò dá? Ọlọ́run ẹjọ́ dàda.
Where is that God that will judge it?
Wọ́n lé ẹbí ẹ tí ò lọ́lọ́.
You were sent out like one that doesn't have God.
Ẹ kò sí tá a jẹ kìkìkì tán. Wọ́n jẹ ilé ẹ̀wọ̀n tán mọ́ ẹ lọ́wọ́.
There is nothing huge that will not finish, but this one was ate and finished up.
Ibi tó ti gbàdúrà yẹn.
And this is where you're going to pray.
Wà á gbé orúkọ Jésù tó.
You will shout the name of Jesus.
Wà á gbé iná.
Shout fire.
Iná dá fún mi lónìí.
Fire answer for me today.
Bí o ti dá fún Èlíjà ní ọjọ́ wọn.
Like you answered unto Elijah then.
Èmi ló kúkọ dá fún.
I am the next that you have to answer to.
Dá fún èmi ò ní olùfẹ́.
Answer unto me, Olúwa.
Oyè àdúrà. Sọ̀rọ̀. Open your mouth and pray. Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Mi ò gbọ́. Mi ò gbọ́. Bó o ṣe ti dá fún ẹnikẹ́ni rí.
As you have never answered for anyone, answer for me.
Dá fún mi. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Sọ̀rọ̀. Jésù Olúwa.
In Jesus' name,
Ó ní lórí òkè Síónì ní ìgbàlà yóò wà.
He said, "Upon Mount Zion there shall be deliverance,
Ọmọ Ísírẹ́lì yóò ní ìní wọn.
and the house of Jacob shall possess their possession."
You will possess your possession this morning.
Yes. Yes. Oh Lord.
Amen. Fire.
Bíbélì pé láti gba ayé John the Baptist ìjọba ọ̀run ìjọba agbára wọn.
The Bible says, from the day of John the Baptist, the kingdom of God and the violent take it by force.
Àwọn alágbára fi ipá gbà ní. Gbèdéke ò dáa.
Limitation is terrible.
Ìta ń pè ní gbèdéke.
What we call limitation
Ohun tó fi ayé tó fi ipò ọlá ẹ sábẹ́ ìtẹríba.
is what put your place of honor or wealth under
Abẹ́ ìtẹríba.
under servitude.
Nítorí yes, no problem. Orúkọ ẹ
One says, yes, your name is lovely.
Gbogbo àwọn tó ń jẹ́ orúkọ yẹn ló ń ṣe rere bọ̀ tí wọ́n.
And everyone that bears that name usually prosper, but you, you will not go through.
Oh Lord. Wọ́n ní àwọn sọ ẹ̀.
We have been assigned to watch over you.
Are you ready?
Àti ṣetán.
Mo láyé bẹ́ẹ̀ ẹ̀yin márùn-ún péré lẹ́sìn lẹ́ ń pray.
I saw about five people praying vigorously.
Lẹ́yìn òkú sẹ́lẹ̀ Wọ́n pray bí ara lè.
Some are praying like people abroad.
Eléyìí tí ò lè sọ ìwọ́n ní bàbá.
And even the one that cannot say it in English is saying, Father,
Ẹ mọ̀ náà.
Ẹ ṣá, you know.
Ẹ jọ kẹsẹ̀.
At least please do it.
Ó ti ṣe.
Yes, he has done it.
Mo fi gbàdọ̀.
I want you to pray it.
Wọ́n bí orúkọ Jésù tó.
You shout the name of Jesus.
Wọ́n gbé iná yẹn bí àrá.
Shout the fire like thunder.
Iná bọ́ọ̀lù mi.
Fire follow me.
Ayé mi jáde ní àhámọ́ tí mo wà.
My life come out of the prison where I am.
Àhámọ́ tí mo wà.
The prison where I am.
Ayé wà ní àhámọ́ kan.
Your life is in prison somewhere.
Ó wà ní àhámọ́ mánéjì.
He is in the prison
Ayé wà ní àhámọ́ kan.
Yeah, your life is He is in the prison of Tears.
Ó wà ní àhámọ́ ẹ̀kọ́ ojoojúmọ́. Ayé wà ní àhámọ́ kan.
Your life is in the
Ó wà ní àhámọ́ ọ̀wẹ̀ ojoojúmọ́.
He is in the prison of Fire follow me.
Iná bọ́ọ̀lù mi. Ayé mi jáde ní àhámọ́ tí mo wà.
Come out of
Ó yá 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 yá.
Iná, iná, iná follow me. Ayé mi jáde nínú àhámọ́.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Àhámọ́ ojoojúmọ́.
Ayé mi jáde kúrò bẹ́ẹ̀.
Ayé mi jáde bẹ́ẹ̀.
Àhámọ́ tí ayé mi wà. Ayé mi gbọ́ Olúwa.
Ayé mi gbọ́.
Jáde. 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 Ní bàbá sọ̀rọ̀ lóṣà. Yes. Yes. Get out. Out. Yes. Out. In the name of Jesus. Yes. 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 Olúwa.
Amen. Fire.
Are we ready?
Ṣetán.
Are we ready? Alàgbà wípé ẹjọ́ mi rò. Ìwọ ló ní ń wá.
Advocate.
Alágbàwí gbẹ́jọ́ mi rò lónìí o. Máa ṣe ń wáyé asán.
Bọ́ọ̀lù mi.
Fire follow me.
Kò ṣeé ṣe jáde lára mi.
Impossibility, come out of me.
Wọ́n máa kẹ́ra. Kò ṣeé ṣe ṣe kí ni sà? Ṣe kí ni mà? Ó yára. Kò ṣeé ṣe jáde lára. Yes. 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 Out. Mikaba soto lebosa. Mendrege soto labasa. Aha. Kò ṣeé ṣe jáde. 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 In the name of Jesus. Jésù Olúwa. Àǹtí tó wà lẹ́yìn yẹn, are you part of us? Àǹtí yẹn,
Pastor Tola.
Are you part of us? Please come from. We are praying here. We are praying. This is not lecture. This is prayer. Come, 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 come. I like to see you in front of me. Yes. Are we ready? Mo fẹ́ ká pray.
I want us to pray.
Gbogbo agbára ló fi sọ̀rọ̀.
You pray with all your might and you speak up.
Àmì tí wọ́n fún àwọn ọ̀run ni pé
The mark that is given to the heavens.
níwọ̀n tí wọ́n bá ti lè máa pariwo láyé,
In as much as there is noise on earth, Open the doors and answer unto them.
ẹ sílẹ̀kùn kẹ́ dáhùn. Ṣùgbọ́n tí wọ́n bá ń kùn tí wọ́n di.
But if they are murmuring, their mouths are shut, and they are saying the name of Jesus,
Ọkọ̀ Ẹ má dá wọn lóhùn.
Do not answer to them.
Torí tẹ́yìn bá gbọ́n tó ń sọ lèèyàn.
Because it's to who you hear what he or she is saying. When the person is audible, that is when you're able to respond.
Ẹnìkan bọ̀ lé yín fẹ́ apàǹkan lọ yín sà.
Someone is coming to take something from the didn't send for the person.
Ẹ ránṣẹ́ sí o. Ló bá kan gate.
But he got to your gate and he just knocked once and he started murmuring and shaking.
Ẹ̀yin kan rò pé báyà ajá kan ló kọlu gate
And he thought it's just a dog that ran into your gate or a goat.
Bí ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ṣe rí ni.
That is how many Christians shout the name of Jesus.
Ẹ gbọ́ kí ló.
What exactly as he or she said?
Áńgẹ́lì tí wọ́n ní kó gba àǹtí ń wíwá, áńgẹ́lì dẹ̀ gbéwèé. Ó sọ̀rọ̀.
And the angel assigned to bring forth what he or she has said.
Áńgẹ́lì tó fẹ́ sọ̀rọ̀.
Please open your mouth and speak. And
Ọ̀rẹ́ bá ti ní ọkọ̀ Jésù. Áńgẹ́lì náà bá kọ́.
The minute he shout the name of Jesus, the angel writes in the name of Jesus.
Sọ̀rọ̀.
Say, speak.
Sọ̀rọ̀.
Speak
Odidi wa náà.
for a whole one hour.
Wọ́n á jọ tírì kẹ́ máa kéde. Ọkọ̀ Jésù.
In the name of
Bàbá gbogbo ẹ̀tọ́ mi tó bọ́ mi. Ó ní yes. Ọ̀yá Ẹ̀tọ́ rẹ̀ bọ́ sómi.
My dues that I've lost. The right dues to take it.
Ó fẹ́ gbà. Ìrànlọ́wọ́ òkèèrè. Bí sẹ́ńtò ní bá kọ́.
And She's arranging it, and yet the other one is just murmuring, shaking.
Tí wọ́n jáde lábí. Nígbà tí áńgẹ́lì oníjọkọ̀ láńgẹ́lì ló bá fi àmì síbẹ̀ pé orí ẹ̀ ń ṣe báyìí.
And one day the angel will just notice that the hands were just moving.
Ibi tó ti kéde lé.
This is where you're going to shout.
Wà á pé Jésù yẹn.
You shout that Jesus,
Bí ẹni tó dá tí ń ṣe mọ̀.
like one that is certain of what he or she is You shout a fire, Like thunder.
Wà á pé iná yẹn. Bí àrá. Áńgẹ́lì mi dìde.
My angel arise.
Sísàgbé mi di yẹn. What am I saying now? My angel arise.
Áńgẹ́lì mi dìde.
Are you with me? Wọ́n dọ́ mi tẹ́ wọn wojú ẹ̀. Ọ̀pẹ mo ti rí ẹ̀ kàn yẹn. Mo rí Yọ̀mí ó ń pè mí tó máa ń tiẹ̀. Mo ṣàdúrà ẹ̀. Áńgẹ́lì mi ṣe kiri.
My angel arise.
Áńgẹ́lì mi dìde.
My angel arise.
Kọjá lọ lé bàbá mi.
Go to my father's house.
Kọjá lọ lé ìyá mi.
Go to my mother's house.
Kọjá lọ lé àná mi.
Go to my in-laws' house.
Ohun tí wọ́n bò mọ́lẹ̀.
What they are buried that has not allowed me
Tí ò jẹ́ déyàn. Lọ fún. Óyá lọ.
Nínú áńgẹ́lì mi dìde.
Kọjá lọ. Kọjá lọ, kọjá lọ. Kọjá Lọ ilé àná mi. Lọ orílẹ̀ mi. Ohun tí wọ́n bò mọ́lẹ̀. Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Speak.
Sọ̀rọ̀.
Speak.
Áńgẹ́lì mi dìde.
My angel, arise.
Dìde.
Arise.
Yes. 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 Oh.
Amen. Fire.
Yes. Ó pẹ́ tẹ́ tí ń gbàdúrà àwọn fẹ́rẹ́.
I'm preparing Saturday prayer for a while.
This time of tomorrow. I love in America and giving God a peace built.
Saturday.
Yeah, really, I can't really understand what is going on. What's going on? Ọmọ Gbọ̀ngàn.
Someone from Gbọ̀ngàn.
Ọmọ Ìjẹ̀ṣà.
Someone from Ijesha.
Ọmọ Ìjẹ̀ṣà tí ò ké, tí ò sọ pé gbogbo ẹ̀yin agbára tó ń dì mí mú.
To say all the powers that are holding me.
Ìyìn mi lẹ̀, ìyìn mi nù, ìfún mi
I'm speaking the local dialect that free me, loose me, free me, loose me.
I can't really know. I don't know. We are praying. You understand?
For now.
Okay.
For now.
Ah,
I'm not for now.
Ah, ní Nàìjíríà.
In Nigeria.
Ah. Another prayer point.
Àdúrà mìíràn.
Wà á pe orúkọ Jésù tó.
So shout the name of Jesus, Lord.
Omi.
Look at me.
Agbára Ọlọ́run wọnú arúgbó ilé wa lọ.
The power of God enter into the aged one in my family.
Lọ mú ìràwọ̀ mi tó fi pamọ́ bẹ̀ jáde.
Go and bring forth my star that is hidden within her.
Ọ̀kan nínú ohun tí Sátánì lè ṣe.
One of the things that the devil or Satan can do,
Sátánì lè fi ẹ́ pamọ́ kán mọ́ rí ẹ.
Satan can hide you from being seen.
Òtítọ́ ni wọ́n sọ fún ẹ.
I'm telling you the truth.
Ọ̀kan nínú ohun tí Sátánì lè ṣe.
One of the things that Satan can do,
Ó lè pín ìwọ àtológo olùrànlọ́wọ́ ẹ níyà.
he can separate you and your helper.
Ọ̀kan nínú ohun tí Sátánì lè ṣe.
One of the things that Satan can do, the enemy can do, he can overstep the promises of heaven and cause it not to be fulfilled.
Ó lè gbẹ́sẹ̀ lé ìlérí ọ̀run kó má ṣẹ. Mo ń sọ fún ọ lóru bàtà gbàdúrà nílé mi lóru.
I was telling them in the midnight while we were praying in my house, four things that can happen to promise or promises.
Ohun mẹ́rin ló lè ṣẹlẹ̀ sí ìlérí. Àkọ́kọ́ ni pé ẹni tó ní ìlérí lè kú kí ìlérí ó tó ṣẹ.
The first one is the owner of the promise can die before its fulfillment.
Èkejì,
The second one,
wọ́n lè gbé ìlérí tí wọ́n ṣe fún yàn gba ibòmíì.
a promise made to one can be taken to another or through another way.
Ẹsẹ̀ Gbogbo wa la mọ̀ gẹ́gẹ́ bí ètò àti ìlànà ọba.
We all know according to guidance and rules of
Jonathan kàn lẹ́yìn Sọ́ọ̀lù bàbá. Àtọ́run àti ọba wọn kú ní ọjọ́ kan. Dáfídì pé Jonathan, Jonathan, wọ́n tá pa.
Jonathan was the next in line after Saul. But they died the same And David said, Jonathan, you were killed.
Ó ní ẹ wò ó. Bí alágbára ṣe ń ṣubú.
Look how the mighty fallen and the weapons are wasted.
Wọ́n lè ṣèlérí
And promise
kí ìlérí ó yẹ.
and yet to fulfill.
Wọ́n ní lóòótọ́, ẹni tó bá bọ́lá fún mi lèmi ó bọ́lá fún, ẹni tí ò bá ká mi sí lèmi ó wò láyé ká sí. Lóòótọ́ ni mo ti búra pé ìwọ àti ilé ẹ̀ yóò máa jọba. Ṣùgbọ́n lónìí mi ò sọ ẹ̀ mọ́.
But today, I change that. I no longer say that.
Mo gbé ìjọba yẹn fún aládùúgbò tó sàn.
And I give that kingdom unto your neighbors that is better than you.
Ìlérí yẹ.
That promise failed.
Má ìdùnnú pọ̀ lálàá ó ti ṣẹ.
Do not be excited because you had a dream. Wait until it's fulfilled.
Ẹ wọ́n rí àwọn akọ́lé ńlá ìmọ̀ bá mi
I seen I built a great house, a big house.
Èèyàn gbà ló ń torí àlá só ti sẹ́yìn.
You cannot start rejoicing over a dream. Wait until it's fulfilled.
Àìmọye tó Là tó ṣe pé àtọ́ cemetery ní gbogbo àlẹ́
So many people had great dreams, but they ended at the cemetery.
Iná ṣe kí ni sá kọjá lọ inú arúgbó lé bàbá mi.
Cross over to the old woman in my That my vision that she has my star that she has swallowed.
Lọ́wọ́ ìran mi tó gbé mi. Ìràwọ̀ mi tó gbé mi. Ọkọ̀ jáde.
I take it back.
Lọ́lọ́ ṣe kí ni? Ó láìpẹ́ obìnrin ó ní gbà.
You love the way she expressed it.
Àṣà ọjà ni.
You have to fight.
Àìjà wa náà la fi gbà bí àwa yìí.
It's due to lack of fight that we are in the situation that we are.
What will be will be. Àpẹẹrẹ orí gbogbo onídàá kẹ́kẹ́.
It's a sign of misfortune.
Onídàá nìkan. Ọjà ni.
You will have to fight.
Ẹ̀sà. Ìtọ́tọ́ bá ti lọ sọ́dọ̀ orí tí wọ́n lé ní.
If you go to And they say you are great.
Mo wà níràwọ̀. Sọ wọn tó sọ yìí.
Do you know what the prophet is saying indirectly?
Sọ wọn tó mo wí sí.
Did you hear what I said?
Ẹ́
Oníràwọ̀, you have a bright future,
You have
a bright future star.
Like come. You have star, star, star. You have star. Star. Sọ wọn tí mo ní wí yẹn. Nítorí wí ni pé ọjà.
What he's saying is you have to fight.
Lórí kò sí ìràwọ̀ tó ń sẹ́ láì jìjàkadì.
Because there is no star that is fulfilled without the struggle.
Tí mo rí nìyí tí mo fi pè ewé jájọ gbàdúrà.
This is what I noticed and I said, let's come together and pray.
Kọ́lọ́run má di èké ayé yín.
That God will not turn a liar in our life.
Kèfèrí tí ń bẹ̀rẹ̀ pé kí lẹ mú bọ̀.
Unbeliever or pagan is already asking, what have you returned with?
Ó rí pé church lọ ti ń sú ẹni.
Can't you see you are getting tired of going to church?
Nígbà tó rí sí.
Because there is no answer.
Ẹni tó dá ń ta àwọn kan lórí tí ò dá ń tiẹ̀.
He that answered for some, why did he not answer for you?
Has God changed?
Ṣọlọ́run yí padà ní.
Kí ni ṣe gan?
What is the problem with you?
Ó rí gbogbo àná yẹn ti ń sá ni.
Can't you see that yesterday glory is already fading off?
Wọ́n ṣẹ̀kẹ́ tí wọ́n béèrè lọ́wọ́ àwọn tó ti wà ní wọlá tí ayé wọn dúró lójijì ní pé kí ló dé dúró.
That once were in place of honor but were suddenly stopped is what stopped you.
Aláàánú lọ́lọ́run á máa dáríjì yàn.
God is a merciful God and He does forgive.
Tó o bá ṣẹ̀ ó ti yóò dáríjì ẹ̀.
Even if you offended Him, He also This is not the fighting or sin against heaven.
Èyí ìṣẹ̀ṣẹ̀ ọ̀run. Agbára ìdílé.
It's the power of the family or household power.
Sọmọ lágbájá náà ló lè wá lóò lọlé wọ́n wù ẹ́.
Yes, you are the one that decided not to travel to your hometown. Yet they can see you.
Wọ́n ní satellite òkùnkùn tí wọ́n fi monitor gbogbo ọmọdé yìí.
They have a satellite of darkness in which they monitor every member of your household with.
Àwọn First Bank send message lánàá pé ní 12 o'clock làwọn máa close all over Nigeria.
That they by 12 p.m.
Pé àwọn fẹ́ upgrade.
all over Nigeria because they need to upgrade their system.
So ní àwọn eléyìí.
Do you see this one?
Àwọn kì í upgrade system tí wọ́n kì í sì fail.
They don't upgrade their system, neither does it fail.
Gbogbo kàlẹ́ndọ̀
But to authenticate your family at home.
Bá lọ bí sọ́sẹ́lẹ̀ àkókò wọn.
They have everything on record in their work.
Níwọ̀n tó bá jẹ́ orí ilẹ̀.
In as much as
Níwọ̀n tó bá gbé omi yóò kàn án.
As long as water touches the person,
Níwọ̀n tí wọ́n bá kán omi ẹni sílẹ̀.
As they will drop water overhead in that person's mouth.
Ibi láti kọ̀.
This is where we're going to pray.
Pé orúkọ Jésù.
You shout the name of Jesus now.
Iná
Fire!
já wọ ilé bàbá.
Crash into my father's house.
Àgbà arúgbó tó wà mẹ́tò pé ìlànà gbà tẹ̀mí jáde.
Fire!
Ọ̀yà wá. Ẹ sọ̀rọ̀.
Ìkan náà àwọn tí wọ́n ń gbàdúrà first marriage.
One of the people I prayed for wanted to get married.
Màmá ẹ̀ bá ń convince ẹ̀ pé ó sì máa lọ ilé ọkọ ẹ̀.
And the mother was confusing her that why don't you just go to your husband's house?
Ah, onílé ọkọ kẹ̀.
And they said, "What husband's house?
Christian ni mí, mo gbọ́dọ̀ sí marriage.
I'm a Christian, so I must be wedded."
Màmá ẹ̀ ní Christian làwa náà.
But the mother said, "But we are Christians as well."
Bàbá ẹ̀ náà tó dábọ̀ pé
Then the father called her stylishly, "Why don't you just go?"
ó sì máa lọ. Ó ní rárá ó sì marriage tó mú.
He said, "No, I must have a wedding ceremony."
Ó wá sọ fẹ́ fún mi.
And she came to me to explain things to me.
Mo ní kó padà lọ bá wọn pé kí ló dé.
And I told her, go back to them to ask them why.
Bàbá lọ.
She did so.
Wọ́n sọ fún pé marriage tó bá fẹ́ ṣe yìí.
And they told her, this marriage that you want to this wedding ceremony, we didn't say you shouldn't have it.
Àní ọmọ ṣe o. Gbogbo ọmọ ilé àwọn
But every member of our household,
aya òrìṣà.
they are wives to the oracle idol of the family.
Òrìṣà ọ̀tẹ̀ nígbà.
And this idol will not allow it for you to go marry outside.
Kọ́ lọ fẹ́ àwọn ìta. Ó ní bàbá ní pé kó wá.
The father has came to ask her to come.
Ó bá sílẹ̀ kò lówó dára. Ó lọ́la.
People outside.
Ó ló ní sọ̀rọ̀ pé lágbájá ń bò ní ń bò láti bí.
He said, "Do you know this
Ó ló dẹ̀ ká bí mẹ́jọ.
Where was she giving birth to say this one?
Ó ló ní ń bò ní wà.
About people were counted and said, where are they now? They are in this house.
Ṣé wọ́n lọ ilé ọkọ rí?
And he said, Were they never married?
Wọ́n lọ ilé ọkọ.
He said, yes, they were married.
Ọkọ wọn ti gba nǹkan wọn padà.
But the original husband has taken back his wife or wives now.
Ó ní sí kò jù báyìí.
So they said no more than that.
Ó ní sí kò jù bẹ́ẹ̀.
And I asked her, is that the whole story?
Ó ní kò jù bẹ́ẹ̀.
Say yes, that's all.
Láti ọbẹ̀rẹ̀ àwọn ẹ̀fọ́.
So let's undergo white fasting together
9 9 days.
For 9 days. Ọjọ́ mẹ́sàn-án.
Ọjọ́ mẹ́ta ló gbà léyìn.
You will fast 3 days in your house.
Òun ló mọ bá ilẹ̀ léyìn sọ̀rọ̀.
And in the middle of the night, you have to commune with the ground in your family.
Ọmọ pèmí láago kan.
Then you will call him by 1 a.m.
Màá máa sọ tẹ́lẹ̀ sí ilẹ̀ yìí.
And now we'll be prophesying on that ground.
Ó dẹ̀ máa da inú ẹ̀ délẹ̀.
And you will have to lie down on your stomach
Mo ń lọ́nù lé.
and to say, I'm leaving this house.
Mi ní padà wà bí àwọn.
I will not come back here like the rest.
Ọkọ tó ò rí ìṣòro bí lásán.
You think this husband that you're unable to marry is just ordinary?
Ta ni wọ́n fi ọ́ fún lẹ́yìn?
Who have you been given to?
Ta ni sọkọ tẹ̀mí náà?
Spiritually in your family? Who is the spiritual husband back home?
Ó sì tún ní ṣọ́ọ̀ṣì gidi lọ.
And unfortunately, you have not seen a good church to attend.
When I was ministering in America, somebody Satanaya. Ọmọ Fìdítì. And I Òrìṣà lé wọn yóò tó yọjú wà ló kárí.
And the family idol will peep and say, okay, that's very good. Go ahead.
Tó bá di ọjọ́ kẹfà,
On the sixth day,
bàbá mi lórí òkè ìbàdàn máa pray.
come to the mountain to see me so that we'll pray together.
Báyìí la bẹ̀rẹ̀ àdúrà.
And so we started praying.
A dẹ̀ pray.
We prayed, but
Àwọn dẹ̀ gbọ́.
and the heaven answered.
Gbàgbọ́ olùfẹ́.
Believe me, beloved, she got married.
Ọmọ ìkúmọ́ rẹ̀. Ọjọ́ má lè jẹ́ ẹ̀kú lọ bẹ̀.
On our wedding day, I attended
Lédè aláwọ̀ gómìnà ẹ̀dá kọ̀ọ̀kan náà.
a mentioned area.
Mo jókòó.
I sat there.
Bí àbúrò bàbá bẹ́ẹ̀ ṣe rí.
Then when the dad's younger sister, the aunt, when she sighted me,
Mẹ́sẹ̀ dá kọ pé Prophet Olúfẹ́mi ò ní wà ní.
the minute they mentioned that Prophet Olufemi is here, she said,
Ṣé tó gbójúlé mi tó gbójúlé mi?
"Is that the person you rely on?"
Kò sẹ́la ó ti gbà ó ti kàn ní.
You see, he's so lean because he has so fasted.
Lọ́jọ́ marriage.
That was on the wedding day. She was making mockery of me.
Ó padà wálé.
She said, "You'll come back home."
Ọmọ yẹn bẹ́ẹ̀ lé ọkọ ẹ̀ wá.
But to the glory of God, she's in her husband's house now.
Àtọkọ àtọmọ.
The husband and the wife and the baby.
Ìjọ mi náà wọ́n bàdàn.
They attend my church in Ibadan.
Ó sì ń bímọ, ó sì ń dá fún wọn.
And they are progressive. They are prospering. Even as they are giving Oṣù méjì sẹ́yìn,
Last 2 months, wọ́n wá pè
they called her.
wá.
Come.
Ó dẹ̀ rò bí àdúrà náà ló fi ń ṣe kìíní.
You think it's just prayer you're using to do all of this?
Ó padà wálé.
You didn't come back home.
Ọmọ tó bímọ.
You even gave birth.
Àwọn jẹ́ gan-an tó gbójú pé ẹjọ́ kẹpẹ́rẹ́ ló bí dé padà.
Even your elder sisters, we told She could only give birth to one and she returned.
Àwọn yòókù wọn jẹ́ bí kankan.
The rest could not give birth because they are wives to the oracle.
Gbèdéke tí mo ní ká wá bá jà nìyẹn.
And that is the limitation I've said we have come to fight against.
There is a release and there is a release.
Ìtúsílẹ̀ wà, ìtúsílẹ̀ dẹ̀ tún wá. Let's pray.
Iná bọ́ọ̀lù rẹ̀. Náà, àdúrà yìí tá a fẹ́ gbà yìí ló àdúrà yìí ló le jù.
This prayer is
Lẹ́yìn mọ́ yẹn, mo ti fi ẹ̀jẹ̀ Jésù kan fún màmá tó jókòó sí orí chair.
I've covered that woman with the blood of Jesus.
Ní àgbàrá mo ti fi ẹ̀jẹ̀ Jésù kan. Lẹ́yìn màmá yẹn, wọ́n yóò kó tó bá jókòó lóde.
Aside from that, woman, if you are seated, please get up.
Torí wá ṣe gbà àdúrà tó lé ní.
Because as we're going to pray, it's a very powerful prayer.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, múra.
The ministers of God, please Because people will start falling against each other.
Àwọn èèyàn yóò máa kọlu ra wọn. Iná bọ́ọ̀lù rẹ̀.
Follow me.
Ayé mi jáde kó lẹ́wà.
My life come out of our family.
So, auntie is so here. Ayé mi jáde kó. You know that house. Kì í ṣe alẹ́ dẹ́gbẹ́.
It's a family house.
Not alẹ́. My our feeling. You know that place. Ìkọ́lé. Sọ wà mí.
Are you here?
Ó yẹ.
Do you understand?
Ilé wo?
Which house?
Kì í ṣe ibi tó ń gbé ní
Not where you reside here in Lagos.
Ìkọ́lé.
We're talking of your family house.
Tap ọmọ tó dùn lọ.
Tap the person.
Ọkọ̀ jẹ́.
Say in the name of Jesus. Just look at me.
Ọkọ̀ jẹ́.
In the name of Jesus.
Iná.
Fire.
Iná. Iná bọ́ọ̀lù rẹ̀.
Fire, follow me.
Ayé mi jáde bọ́ọ̀lẹ̀.
My life come out.
Oh, yeah.
Iná bọ́ọ̀lù mi. Ayé mi jáde kúrò lé wa. Ayé mi jáde kúrò
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Yes. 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 Aha. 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 God bless you. God bless you. Yes. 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 In the name of Jesus. My Robo Saturday. Speak out, speak out, speak out. Open your mouth. Open your mouth. Yes. Aha, aha. Please help that woman, help that woman. Yes. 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 Help that lady, help that lady. Help that lady. Yes. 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 Aha. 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 Yes. Yes. In the name of Jesus. Yes. Olúwa.
Fire.
Ọdún méjì.
Two more, remaining two more prayers.
Mo like bá ṣe pray.
I love the way we pray.
Ẹ mo like ẹ.
I like it.
Really, ẹ wò mí. Ẹ ò lè gbàdúrà báyìí.
You cannot pray this way, this manner, and heaven will do nothing.
Kọ́run wọn ṣe kankan. Kò possible.
It is not possible.
Ibi ariwo ni ọ̀pọ̀ yín lọ láti ẹjọ́ yẹn lọ bí àdúrà.
People go to place of noise, others why not a place of prayer?
Ah. Wọ́n lè tún ṣe wọ́n tún wọ́n máa tún pọ̀ fún yìí wọ́n ní give me $5,000.
Even the man got $5,000,
I love my pastor.
Mo fẹ́ràn pastor mi.
Ó yà ẹ́ lẹ́nu pé láti ọdún tí ń lọ ayé ò mìíràn.
You are surprised that since you've been attending the church, your life hasn't It hasn't shaken.
Ayé ò mìíràn. Sọ́lọ́run wà lè ṣe.
So that God cannot do it.
Ẹ ẹ dàbí lọ.
No response.
Are you ready? Are you ready? Okay. Ọwọ́ yẹn ó sọ sí. Ogun ọ̀run ẹ gbà mí o.
The host of heaven, save me.
Ẹ gbà mí o. Ẹ gbà mí o. Ayé gbà mí o. Ogun ọ̀run ẹ gbà mí o. Tayà tọmọ.
Ẹ bá ní lọ́wọ́ ẹ bá ní lọ́wọ́. Àwọn tó bá ti ń fọwọ́ kàn fún ìtúsílẹ̀, ẹ máa bá ní lọ́wọ́. Kàkà lè jẹ́ kára ìpè. Kí ló dé? Ẹ jẹ́ ká wọ́n ṣe deliverance fún ọkọ̀ yìí. Lọ́kàn. Tí ọ̀sán ọmọ wòlíì mẹ́ gbogbo ẹ̀yin tẹ́ káwọn mẹ́yìn lẹ́yìn iṣẹ́ wòrán lẹ́kọ̀ọ́ ni. Please, ẹ assist wọn bí. Wọ́n ní dín Adigunlódà. Wọ́n ní dín lọ́dọ̀ Pastor Maduba. Please, Pastor. Daddy, ẹ máa minister sáwọn yẹn, ẹ máa minister sáwọn yẹn. Ẹ sà, ẹ wò mí, ibi yóò ń ṣe sẹ́ẹ̀sì. Ìbápàdé àyànmọ́ ni ó gbọ́dọ̀ gba ìtúsílẹ̀ tó lọ.
This is an encounter of destiny, and you must receive deliverance before you.
Èmi ò fi ayé bákan náà.
I don't want the same life story to ask our things.
Báwo ni Wẹ́ anyway, ọ̀rẹ́ bákan náà sí. Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Friend, it's the same old story.
Iṣẹ́ agbára Ọlọ́run ò ṣiṣẹ́ mọ́.
He said the power of God is no longer operation.
Jésù kì í fojú kan ìṣòro èèyàn lẹ́ẹ̀mejì.
God, Jesus does not sight people.
Ẹ̀ẹ̀kan tó bá ti rí náà Ìṣòro yẹn ò tún jẹ́ orúkọ yẹn mọ́.
Just once and the change, they must leave that position.
Ó fi bẹ̀rẹ̀ lẹ́ni. Ìbápàdé àyànmọ́ ní ilé Jésù lọ́wọ́ bá pàdé mi wòlíì ní sọ pé kéèyàn padà wá, Jésù kì í sọ bẹ́ẹ̀.
This is destiny encounter. You have come to me, Jesus, and Jesus doesn't tell you come back. It's only the prophet that will tell you come back.
Ilé ní asẹ́fẹ̀ ẹjọ́ dọ̀là náà wò àbálẹ̀ sọ. Náà Jésù kì í sọ bẹ́ẹ̀.
Let's wait and see tomorrow.
Ojú ẹsẹ̀.
But Jesus did not say that, but it's going to be instantaneous.
Ibi tá a ti pray ládé.
This is what we're going to pray.
Ẹ ní orúkọ Jésù tó.
Shout the name of Jesus now.
Pé iná yẹn bí àrá.
Shout that like thunder.
Ibi tí mo dé tí ilẹ̀kùn tì.
Where I got to and the door got shut.
Gentleman, this man, come. Yeah, you. You, this man, this man. With bia, bia, bia. This man with bia, bia. You yourself. Wọ́n ló ní àdúrà náà.
You hold the prayer.
Ibi tí mo dé tí ilẹ̀kùn tì.
Where I got to, the door got shut.
Mo pàṣẹ.
I command. Break it.
Ṣé kí ni sà?
Break.
Ṣé kí ni màá?
Break.
Ó yá àdúrà.
Iná! Bàbá mi tí wọ́n dé tí ilẹ̀kùn tì. Pàṣẹ lórúkọ Jésù. Àwọn ní ìsàkóso ilẹ̀kùn tí ó tì. Àbíkú ní ìsọ̀ lórúkọ Jésù lọ́kọ́.
Ibi tí mo dé tí ilẹ̀kùn tì.
I got to and the door got shut.
Ibi tí mo dé tí ilẹ̀kùn tì. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ó lè ṣe bẹ́ẹ̀. Ní agalúrí àrùn yàrá. Ibi tí mo dé tí ilẹ̀kùn tì. Aha. Yes. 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 Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Aha. Ẹ sọ̀rọ̀ mi lọ. Yes. Olúwa. Títayọ gbèdéke. Gbèdéke ìkórìtà tó dé tí wọ́n fi òpin sí ẹ.
Were put an end to
Gbèdéke ìkórìtà tó dé
the junction that you got to,
tó ò lè kọjá.
but you could no longer proceed.
Gbèdéke tí ò jẹ́ kó ríran rí òkè.
Limitation is what makes you not to see the opposite.
Àti tó máa ń dùn mí ní pé àwa Kìrìsìtẹ́nì ìgbà kẹ́yìn sí la máa ń jìyà bí arúfin.
What usually painful to me is that the last day Christian, we usually suffer like criminals.
Báwo ni wọ́n àti kèfèrí yóò ṣe da nǹkan papọ̀ tí yóò jà mọ́ kèfèrí lọ́wọ́ tó sọ pé àmúwọ́ Ọlọ́run dábàá fẹ́ láwọn
How can you struggle something with a pagan, an unbeliever, and And yet you will get it, and then you will say, "Okay, God wanted it that way. Who told you that?"
Tó wòkè kó wọlẹ̀.
For you not to look up and down and tell the heavens that
Kó sọ fún ọ̀run pé tó ẹgbẹ́ ìwọ ni mò ń sìn.
if truly I serve you,
Dàrú kó tún tò.
Scatter and realign.
Tó ẹgbẹ́ lóòótọ́ mò ń sìn ẹ́.
If truly I serve you, I want to see you at work.
Mo fẹ́ rí ẹ lẹ́nu iṣẹ́. Dàrú
Scatter it and reorganize it.
kó tún tò. Ìjọ́ tí o bá ti ń gba kámú lórí ìjákulẹ̀.
The day you start getting contented over disappointment, failure, accepting defeat,
Accept defeat, accept defeat, accept Ìjọ́ yẹn ni
that is the day that
o kì í ṣọmọ Ọlọ́run.
you are not a child of God.
Àti tó máa ń fà ní pé
And what usually give room for that is
ọ̀pọ̀ yín máa ń gba ìdíwọ́ yín bí ìṣòro yín.
Many of you accept your hindrances like your problem.
As your problem, not as your challenge. Nígbà tó bá ti ń gba ìdíwọ́ ẹ bí ìṣòro ẹ, o lè kúrò bẹ́ẹ̀.
Your hindrances as your challenge, you will not depart from it.
O gbọ́dọ̀ gbà bí ìpèníjà ẹni.
You must accept it as a challenge.
Wọ́n pè ọ́ níjà.
You have been challenged.
Wọ́n sọ fún mi ọ̀hún wọ́n mọ̀ pè é níjà lórí.
You tell the heaven, "Heaven, I've been challenged because of you."
Ó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́.
Why don't you start work?
Ẹ̀ka nínú àwọn ọmọ mi nínú Ìbàdàn.
Of my spiritual
Àjọ jáde lọ. Ó ní bàbá àkókò yẹn ẹ mọ̀ kó mọ́mọ́ yẹn bọ̀. Ó ní ẹja gbàdúrà fún
You know so many people, they said, "Let's pray for
Ó ní like yín gan. Ó ní wọ́n wá ní Wò lélẹ̀.
God likes you very much. I said, "What kind of journey is this?"
Mo ṣe débẹ̀, mo ní sir.
I got there, I told him, "Sir,
Ṣé ẹ ti ṣe principal?
have you ever been a principal?"
Ó ní bẹ́ẹ̀ ni.
And said, "Affirmative."
Mo ní ẹ ṣe principal?
So you've been a principal?
Ó ní bẹ́ẹ̀.
He said, "Yes."
Ní kí lóò wá wí?
So why are you here?
Ó lẹ́ni tó ní kó mo fi ṣẹlẹ̀ mo lórí náà ti ń fẹ̀gbẹ́ yọ̀ ẹ́.
The person he asked me to leave my work. I said, "Can't you see you are being disrespected?"
Ó ní wọ́n ti ní kí n fi ibí sílẹ̀ láàrin oṣù 3 báyìí.
He said, "I've been told to leave this place within 3 months."
Pé wọ́n dẹ̀ fún ọ ní 1.5 million kó mọ ọmọ ní kíní owó kíní.
Until we give him 1.5 And I said, "How many years has he spent with the person?"
Ọdún mélòó ló ti lò pẹ̀lú ẹ̀? Mi ní dárúkọ company yẹn nílùú rẹ̀.
I will not mention the name of the company, the school.
Ó lóun ti lọ ọdún 8.5.
He said he has spent 8.5 years.
Lọ́wọ́ fẹ́ ṣe.
And I said, "Okay, what do you want to do with it?"
Ó ní kó gba 1.5 million kó lọ fi dá nursery and primary school lẹ́nu. Ó ní di principal tẹ́lẹ̀.
He said to take 1.5 million to start in a nursery and primary school.
Mo bá mú bàtà mi.
And I pulled off my shoes.
Bàbá sọ ní sí òsì bàbá.
The pastor said, "I hope no problem, sir."
Mo yọ sẹ́ẹ̀sì ẹsẹ̀ mi.
I took off my socks.
Mo gbé ẹsẹ̀ mi lẹ̀.
I put my foot down.
Mo ní kó gbé tiẹ̀.
And I told him to put his on mine.
Bàbá.
Father,
Ní tí ó fi mọ̀ pé wòlíì wà.
for him to know that truly there is a prophet, this person I'm holding on to, let him buy this place.
Ẹni tí mo dì mú yìí. Jẹ́ kó ra ibi. Rẹ̀ kó ẹ̀.
And I left there.
Wọ́n ní ẹ gbómi, mo ní kí mo fẹ́ ṣe.
They told me to take water. I said, "What will I do with that?"
Ó fẹ́ gbàgbọ́.
Beloved, believe me.
Ìgbà tí ó fi pé 6 months.
By the time it was 6 months, 6 months after, remember it was given 3 months.
Ó kúrò bẹ́ẹ̀ 3 months.
I left there within 3 months.
Ìgbà tí ó fi pé 6 months.
But by the time it was 6 months, I met a friend of his called
Ọ̀rẹ́ kan pè láti outside the country.
from abroad
Pé
that
iṣẹ́ wo ló fẹ́ dálẹ̀?
What business do you want to start?
Ẹni tó lé jáde.
The one that sent him back. Later came back to him that
Òun ò tiẹ̀ mọ̀ fẹ́ ta bẹ̀ yẹn.
he doesn't even know, but he wants to sell off the place.
Nígbà tẹ̀ lọ iṣẹ́ yẹn ní problem.
Says since you left that business encountered a problem. I said, "Will you come back?"
Èmi ló fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
He said, "No, you precipitated this business with me.
Ìgbà iṣẹ́ yìí gòkè tán ló ní mọ́ lọ.
But when it got to the top, you sent me packing.
Ọmọ manager ńkọ́?
What about your manager? What about your managers, rather?"
Ó ní adékòó mọ́ ta nìyẹn.
He said, so, which means I will have to sell it off.
Ó wá pè mí ló ní bàbá.
Then he called me and said, "Father,
Arákùnrin yẹn mọ̀ ló fẹ́ ta bẹ̀ yẹn. Mo ní lọ́wọ́ rà.
that man said he wants to sell that place." And I told him, "Go buy it."
Ọ̀rẹ́ ẹ̀ dẹ́ ti pè pé kó pé iṣẹ́ wo ló lè dálẹ̀.
You are the friend that called earlier to say, what business could he start? Just tell your friend you've seen a business.
Àwọn tí iṣẹ́ kan tó lè dálẹ̀.
And he called the friend to say, I've seen a business that I can start.
Ó lè lóní.
And he said, how much will it cost?
Ó sọ fún pé owó ẹ̀ pọ̀ díẹ̀.
He said, he told him the money is a little bit much.
Olórí tó lè ṣe kọ́ yìí, just give me the figure.
That is not my concern. Just give me a figure.
Give me the figure.
So he told my money.
Bàbá ọgbọ́n pẹ̀lú láàtà báyìí.
Because so how much do you want to sell off?
Ẹ̀yin náà rí pé bẹ́ẹ̀ máa ń gbé kóńtà rẹ̀ gbogbo owó tó ń ti ná bẹ́ẹ̀. Ó wà sí 550 million.
So you can see If I said I want to sell off with every money that I've expended there, then it's worth 550 million.
Ṣùgbọ́n torí kò tiẹ̀ wá ní gbogbo nǹkan tí ń bàjẹ́.
But because he needs money and things are getting worse,
Tó máa rẹ̀ náírà ní 250 million.
If you could buy, someone could buy it for 250 million.
Ó ní daddy, ó lọ sọ pé 250, sọ fún pé o ní 150 million cash yìí.
He told me 250, and I told him, tell him that you have 150 million naira on ground.
Lórí níbo lẹ ti rí?
He said, where will you get that from? Where will I get that If
Tó bá gbà, kì í ṣe part of the money tó bá gbà.
If he agrees.
Wọ́n tó pè mọ́ ní ẹja sọ fún bóyá o lè tà 350 million. Àti àwọn sọ fún mi 150 million wà lẹ̀.
I said, please tell him with confidence that you have 150 million.
Iye tó ń sì fẹ́ rà nìyẹn.
And that is how much we are willing to buy for.
Nígbà tí ìjọba kẹta lọ́wọ́ bá lórí.
He said on the third day, he came to him.
Yes, ẹja gbọ́dọ̀ lọ́yà.
He said, it's okay, let's go to the lawyers.
Ọ̀rẹ́ ẹ̀ bá send 250 million.
And the friend sent him 250 million naira.
Ó bá gbàgbẹ́ 150 million.
And he paid for that place for
Ó fi 100 million repost yẹ.
And he took 100 million to
Ibi tí wọ́n ti lù ẹ́ tí wọ́n yàn ẹ́ jẹ.
Where you have been used and cheated.
Ìwọ ló padà jogún bẹ́ẹ̀.
To possess and inherit the place. Amen.
Ó wá pe ọ̀rẹ́ ẹ̀ pé ó láṣọ máa pín commission.
Called the friend to say, how do we share the commission?
Ó ní ìyẹn dán lóhùn pé ó ti gbàgbé ní school tó ní.
And that one responded, have you forgotten back then in school?
Pé ìwọ ni mo ń pass exam paper mi sí tó máa bá mi kọ́.
You were the one that usually passed my exam paper to.
Wá ó ti gbàgbé ìjọba wa rántí.
He said, I forgot totally, but the day I remembered,
Ni mo pè é yẹn gbọ́ yá sí
that was the day I called you to say at least something tangible should be done for you.
Mi ìdá ẹ lówó mọ́ ni.
I did not give you a loan, I gave you the money
Pé kọ́ bá kọ exam paper.
because he wrote.
Tí wọ́n bá bá mi kọ exam paper.
So you did not write
Èmi ò ní wá bí mo wà lẹ́nìí.
I will not be where I am today.
Ìfẹ́ ta orílẹ̀-èdè tó wà.
I don't want to mention the country in which the man is.
Pharmacist ni olúwa ẹ̀ di company ńlá nínú yẹn.
He is a pharmacist and is the head of a big company in that in that country.
Tí wọ́n ti ṣe drug jáde. Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Ẹ pe orúkọ Jésù tó.
Shout the name of Jesus now.
Ẹ wò mí.
You can make
Àmì tí mo kàn tọ́wọ́ mi ò fi pàdé ìrànlọ́wọ́.
the mark that I encountered, that my hand
Iná sọ́lá.
Fire consuming.
Àmì tí ayé mi kàn.
This mark that my life encountered.
Tí ò jẹ́ ráàyè pàdé ìrànlọ́wọ́ mi.
Don't allow me to
Iná sọ́lá.
Consuming.
Oyà lọ.
Iná
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Lórúkọ bàbá, lórúkọ ọmọ, lórúkọ ẹ̀mí. Iná sọ́lá.
Sọ̀rọ̀.
Speak.
Joshua ò tiẹ̀ sọ̀rọ̀. Ó pé.
You're not praying. Joshua.
Jésù Olúwa.
Fire.
Àpẹẹrẹ gbèdéke mi.
Another mark of limitation.
Ọ̀pọ̀ yín máa ń wo, ẹ máa ń fẹ́ wo nǹkan pé kí ẹ á wò kí nǹkan ṣẹlẹ̀. Ó lè wo nǹkan kó ṣẹlẹ̀.
A lot of you want to be observers to see that something happen.
Ọgbọ́dọ̀ jẹ́ kí nǹkan ṣẹlẹ̀.
You want to observe, but you cannot afford to do that. You must make certain that something happens.
Má wo nǹkan kó ṣẹlẹ̀.
Do not just be observing for something to happen, but make sure that something happens.
Ṣùgbọ́n jẹ́ nǹkan ó ṣẹlẹ̀. Inú gbó bí tájọ́ wọn lọ ń bàdàn lónìí.
And the bush where we used to go to in Ibadan, then you remember the name?
Ẹ́
Mountain top.
Mountain top, not something, Ẹlẹ́nu Sọ́nsọ́ na something. I call it Ẹlẹ́nu Sọ́nsọ́.
Mountain top.
Ẹlẹ́nu Sọ́nsọ́.
Elenisus.
Tó o bá débẹ̀ sí,
If you get there now, you will not be able to recognize it.
o ò lè mọ bẹ̀ mọ́. Gbogbo àwọn ẹ̀fọn tí wọ́n jọ́ torí lọ́wọ́ torí ẹ̀ sá lọ.
Mosquitoes that used to wake up and you ran off because of that.
It's arrest. Ọ̀yá bá ń sọ fún lóyìnbó. Àwọn arrest ẹ̀fọn. Kí ni ọmọ gbó àwọn mú ẹ̀fọn bó ní ẹ̀sìn wọn? Arrest ẹ̀fọn. It's arrest. Igi la fi máa ń jókòó nígbà yẹn.
I used to sit with a tree then.
Lọ́mọ rẹ̀.
With wood.
Tí wọ́n sọ fún ẹ pé ní ẹlẹ́ni tó sún yẹn ti àti lọ́fíìsì tó ní AC bẹ́ẹ̀.
Church now we now have a fish, an office that have AC, even in the bush.
Inside that bush. Don't just watch things to happen, but make something to happen.
Má tiẹ̀ wo kí nǹkan kí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí nǹkan kí ó ṣẹlẹ̀.
Àbí gbèdéke kan tó ní ẹ.
It's a limitation.
Tàbá ti rí ìlàkọjá kékeré báyìí, àti sọ di ìṣòro.
We will see a challenge, we turn it to problem.
Yóò máa fọ ìlàkọjá kékeré tó ní ẹ. Yóò máa fi fún àwọn èèyàn 1001 excuse. You know, I cannot do this because this thing happen. I cannot do it.
Mi ò lè ṣe lé nítorí nǹkan báyìí ṣẹlẹ̀, mi ò lè ṣe lé.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀?
Who told you that?
Tap somebody beside you, say, "I can do more than that."
Ìfọwọ́kàn tó wà lẹ́gbẹ̀ẹ́ pé mo lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Tí o bá ti gba kámú,
If you accept defeat,
okùn gbèdéke ò ní tú.
Which means the rope of limitation will not be loose.
Ní First Samuel chapter 17 verse 33, wọ́n gbé aṣọ yẹn
They took that garment.
Sọ́ọ̀lù ní gba, Dáfídì gba aṣọ yìí.
And Saul told David, "Take this garment."
Sọ́ọ̀lù ní mo mọ̀ pé ò lè lọ.
He took the robe. He said, "I cannot move." He said, "I know you cannot move."
Ó fi ìbínú yán aṣọ yẹn lẹ̀.
He angrily pulled the cloth off him.
Tó bá yẹ pé tí aláìkọlà tí mo rí,
If it's concerning this uncircumcised,
máa mú balẹ̀.
I will overcome.
Ṣé ẹ mọ̀ dí?
Do you know why?
Dáfídì dá Gòláyàtì mọ̀ wípé ìṣòro tó ní Gòláyàtì kì í ṣe ìṣòro ọmọ Ísírẹ́lì.
Because David could recognize that Goliath was his problem and not that of Israel.
Àti Gòláyàtì dìde fún Dáfídì.
We arose
Láì mú Gòláyàtì balẹ̀, Dáfídì àwọn kéde bí ọba.
Goliath, David will not be announced as a king.
Ògiri tí Dáfídì gbọ́dọ̀ kọ́kọ́ kàn láyé ẹ̀ ní Gòláyàtì.
The wall that David will first encounter in and without crushing that wall, he will not get there.
Láì wó ògiri náà, kò lè débẹ̀. Òṣèlú tí wọ́n ṣe lọ ìlú ń pa mí lẹ́rìn àwọn ọmọ kéékèèké.
It's this politics that cracks me up.
Ọ̀yọ́ State ẹ̀ ló tiẹ̀ lékè ká.
Young people are becoming members
Ọmọ 25, 24 and a half years, 24 years.
Of about 25 years.
Wọ́n sọ 24 years ló sì ń ṣe JAMB kiri.
And you at the age of 24, you're still going about
Bàbá tó bí gan 43 years.
Even the father is 43 years.
Ọmọ ẹ̀fẹ́ ti wọnú ilé ìgbìmọ̀ aṣòfin lójú ẹ̀.
And now the son is a lawmaker.
Ọmọ ẹ̀ wá ń sike JAMB ò dá lọ́dún yìí.
He said, JAMB is It will not be good.
Kò lè dá. Ǹjẹ́ ò ní JAMB dá tẹ́lẹ̀?
When has it ever been good?
Ẹ̀sà ṣe tíṣà máa fẹ́ kọ́ ọmọdé ìwé pass? Tó bá fẹ́ kọ́ pass ni ó set exam fún ẹ.
Is that the teacher
Yóò lọ wọ wá question paper tó lé.
If so, why would they have to seek for tough questions?
Wọ́n ló wà sọ pé mi ò lè tó wẹ̀ exam yìí san lẹ́ẹ̀mejì.
And you will be the one to say, "I will not pay twice for this examination fee.
Mo gbọ́dọ̀ borí ẹ̀.
I must overcome it. I must be victorious."
Àwọn ìṣe ètò nítorí akẹ́lẹ́lẹ́ yẹn gbé yẹn lẹ̀.
That you are keeping watch over, put it aside.
Ọlọ́run ti rí ẹ
God has seen you
kó tó jẹ́ kó pàdé tó pàdé.
before He allowed you to encounter what you ran into.
Nínú ìwé àwọn onídàájọ́, ó ní lọ nínú agbára rẹ.
In the book of the Judges, it said, "Go in your might."
Go in this thy might.
Go in this thy might.
Lọ nínú agbára rẹ yìí.
Go in this thy might.
Mo ti fún ọ ní tó fi lọ.
I've given you what you need to go.
Mo ti fún ọ ní tó fi borí.
I've given you what you need to overcome.
Ẹni tí wọn ò múra sílẹ̀ kì í pàdé ogun.
He that is not prepared will not encounter battle.
Bí Boko Haram ṣe máa lẹ̀ tó orí àwọn ìjọba kú débi pé kí wọ́n mẹ́ńtọ́ wá ti jàmàlà lọ́bẹ̀ nígbà yá wá gbàgbọ́. No.
Àwọn tí wọ́n ti train ní kó lọ.
They will not just go put enough They must take people that are trained to go to battle.
Ẹ lọ wọ́n Torí tá a ṣe kóra yín lẹ̀ Ẹ lọ jà. Ìjà wa pọ̀ ọwọ́ ẹ bó o bá borí ẹ̀ tó bá borí ẹ̀ tó bá borí ẹ̀ kò padà bọ̀ lé bó bá borí ẹ̀ ọ̀rẹ́ sọ.
And that battle is left for you. If you overcome, you will come back. Otherwise, you win in the name of the Lord.
O máa mú ìní lórúkọ Olúwa. Gbèdéke kì í sọ̀rọ̀ ẹnikẹ́ni.
Limitation is no one's friend. No one's friend.
Ọ̀tá ẹ̀ tó nìran.
It's the enemy of a visionaire, the one with vision.
Tí o bá nìran ní tòótọ́,
If truly you have a vision,
gbèdéke yóò wà lórí rẹ̀.
the limitation will be on top of your head.
Láìsí
Without
ìran, ó lè ní ìpèníjà.
vision, you will not have any battle or challenges.
Challenges. Gbèdéke ló ń sọ fún ẹ wípé
Limitation is that which is telling you that
kò sí owó lórílẹ̀‐èdè o, má bẹ̀rẹ̀ business yẹn, wọ́n níra o.
there is no money in this country. Do not start your business.
Wọ́n Okay.
No one will buy it. And you say, "That's true.
Máa dówó yẹn padà báńkì.
I will return the money to the bank."
Lọ́ba àdìjọ́ kejì náà bá ní bàbá ẹ̀ kú.
And second day, they said the father died.
Wọ́n bá lọ gba ní owó tó fi ṣe business náà.
And I will take part of the money that was meant for business yesterday.
Ń bọ̀ níjọ́ kẹta wọn tó ránṣẹ́ sí i ní àbúrò dáadé ẹ kú o, ẹsẹ̀ pé bàbá yín ti kọ́ ẹ̀yìn náà lẹ́sọ̀ ojúṣe.
It's your father, and you have to take care of the
Yorùbá dẹ̀ máa ń pa òkú ṣíṣe.
And Yoruba are very good in burial ceremony.
Gbèdéke.
Limitations.
Tí òun wò
What you're looking at.
tó dẹ̀ débẹ̀
Yet you got there,
tó mọ òkè díẹ̀
but mold the wall against you.
Tó sọ pé ó lè kọjá.
To say you cannot cross over.
Ibi tí a ti máa ń dúró lé yín lóde.
This is where they usually stop in your family.
Gbèdéke.
Limitations.
Ohun tí ò tí sẹ́ni tó tayọ bẹ̀rẹ̀ nílé yín.
That which none has ever superseded in your family.
Gbèdéke. Ohun tí àwọn ìdílé gbọ́wọ́lé tí wọ́n rí ṣe rí.
That's what the family laid their hands upon, but they are never successful at.
Ó ní gbèdéke.
That is limitation.
Gbèdéke.
Limitations
Ó ní àṣeyọrí tí gbogbo ènìyàn sọ pé ó jọjọ orí ẹ̀ lọ.
is the success in which everybody is saying that is beyond your age.
Gbìyànjú tó fẹ́ gbé nínú ó jù ọ lọ.
Do not even bother, do not stress yourself because what you're thinking about is beyond you.
Wọ́n ti gbà ìpá ọmọ ọdún 12 ní Jésù ńgbà tó kọ́ wàásù ní sinagogu ní Kápánómù.
They have forgotten that Jesus was only 12 years old when he first preached.
Wọ́n ti gbà ìpá ọmọ ọdún 17 ní Joseph nígbà tó gba ìran ẹ̀.
I've forgotten that Joseph was only 17 when he received his vision.
Wọ́n ti gbà ìpá ọmọ ọdún 17 ní Dáfídì nígbà tá a da òróró lé lórí níwájú Sámúẹ́lì.
Forgotten that David was 17 years old when he was anointed.
Láti òní lọ.
And from today,
Ayé ẹ máa kọjá gbèdéke náà.
Limitations. Amen.
Gbèdéke.
Limitations.
Ó tó ń fi ìkùnà ìdílé hàn.
What is showing you the failure of the family?
Oh, God bless you.
Amen.
Another one, please. Gbèdéke.
Limitations.
Ẹni tó ń kọrin ìjákulẹ̀ sínú etí ẹ̀.
The one that is singing the song of failure in your ears.
Gbèdéke tí ń filẹ̀ ẹ̀ bí ilẹ̀ aṣálẹ̀.
The limitation that is showing you your land like a dry land, a land of drought.
Kò fi wàrà ilẹ̀ yẹn hàn ẹ́ rárá.
It does not show you the goodness of the land is hidden that.
Ó gbé wàrà bẹ̀ pamọ́. Ó ń fi àìlera
But it's showing you the lack of the poor of the family.
Ìwọ náà wàá dìde wá ní ẹ ilẹ̀ yóò dáa.
And that's you arose and said the land is bad.
Àwọn Bíbélì pé bẹ́ẹ̀ tí wílé tì mí lè fi ṣe.
And the Bible says, as you say in my ear, as I hear you say, so will I do.
Ìwọ lọ́kọ́ sọ pé ilẹ̀ yẹn ò dáa.
You are the first that said
Kò dá, ilẹ̀ yẹn ò dá fún ẹ náà nìyẹn.
Which means the land will not be good for you.
Ilẹ̀ wo ni wọ́n rí tí ò sógun mẹ́?
Which land have you seen that lacks battle?
Ìjà làwọn ọmọ Ísírẹ́lì jà kan tó gba Kénáánì. Tòní ó sì jà bẹ́ẹ̀.
Israelite fought
Àtọ́ bá dé Jerusalem tá a sọ tó dé Israẹli tá a sọ yìí.
And they are still fighting. If you go to this Israel that we're talking of,
Ilẹ̀ Nàìjíríà dáa jùlọ.
Nigeria land looks better than it.
Ẹ̀wọ̀n lọ́dọ̀ mọ̀ ní sẹ́ńtẹ́ pariwo náà rè.
And I said, when I got there, I said, is this the land they're making so much noise about?
Wàrà tó yín, wàrà tó yín ní orí náà.
And I said, where is the milk of honey and honey of the land?
Ilé ògèdè òkúta yìí.
This land that is pure.
Tó o bá sọ̀rọ̀ ìdèbí kẹ́mẹ́ tó bá bọ́ sọ̀rọ̀ tó bá iyọ̀ ni.
If you touch the land, it's salted.
Báwo ni irúgbìn ṣe wá ń wù lórí ilẹ̀ iyọ̀?
How are plants being bred on that land?
Torí pé àwọn ọmọ yẹn gbà á bí Ọlọ́run ṣe sọ fún wọn pé ó ń sàn fún wàrà àtoyin.
Because Those children
Àwọn náà dẹ̀ rí pé ó ń sàn fún wàrà àtoyin. Àwọn ò rí bí ilẹ̀ ọlọ́run ilẹ̀ aṣálẹ̀.
They did not see it like a dry land.
Gbèdéke.
Limitations.
Ohun tí ń yí àlá àti ìran rẹ̀ dànù.
It is what overturn your dreams and visions.
Ohun tó mú kó lálàá jàǹkà kó jí sí yàrá kòrò.
What allows you to dream great dreams, but you wake up in the room or chamber of nothing. Emptiness.
Gbèdéke.
Limitations.
Ohun tí kò jẹ́ kó ríran lọ́wọ́ òkè, ìjákulẹ̀ ìsàlẹ̀ ló sì ń lọ ẹ̀sùn.
To receive help from above. You only focus on the disappointment that is below.
Àwọn ọmọ Rékábù pé
The children of Rechab said,
ó dá ìfi lọ́wọ́ ìdá.
"What you have suggested,
Mo bá mú ní ọjọ́ náà. Ìgbólé wọn ìbádẹ́tọ̀.
If they are drunk in that and the causes
Wọ́n bá rí wòlíì yẹn bí wòlíì Olúwa. Torí wòlíì yẹn sọ fún pé Olúwa sọ fún mi pé.
The prophet of God, because the prophet said the Lord told me that.
Ṣùgbọ́n àwọn ò rí tí Olúwa sọ fún wòlíì yẹn.
But they didn't see What said to that prophet, they were
Gbèdéke tí bàbá wọn fi lélẹ̀ ní wọ́n wò. Wọ́n ń wo ọ̀rọ̀ ẹnu bàbá wọn pé ó lágbára ju tí Ọlọ́run lè ṣe lọ.
Because they consider the word of their father to be above what God can do.
Gbèdéke.
Limitations.
Ibi táwọn ti pray.
This is what we're going to pray.
Olùfẹ́.
Beloved,
Tó lè mú kọ́ mọ́lì jẹ́ ṣe mí.
What can cause you not to have your own here?
Tó o bá ń tọ́jú ẹ̀ṣẹ̀ bí ẹ ti ń tọ́jú ọmọ.
If you are taking care of sin, you're keeping it like one that is taking care of a child.
Olùfẹ́.
Beloved,
Mo tó lè mú kí iṣẹ́ agbára mọ́ ṣẹlẹ̀ fún ayé ẹni kò dáadáa wa.
what can make a work of power not to be operational in your life at this junction where we are?
Tó o bá ní tó fi pamọ́.
Is you have something hidden.
Jẹ́ n bi ẹ́ léèrè.
Let me ask you.
Ó wá gbàdúrà mi lóòótọ́.
Of truth, you have come here to pray, and the hand of heaven will descend.
Ọwọ́ ọ̀run ó dẹ̀ sọ̀kalẹ̀. Kí ló wà ní wardrobe ẹ̀?
But what you keep in your wardrobe?
Hello? Kí ló fi pamọ́ sínú wardrobe ẹ̀?
What have you hide?
Hello? Ok, ẹ lórí ẹ̀ mẹ́. Ẹ wá lóko ìta fẹ́ ká mẹ́ta rí. Hello?
No, sir.
Bó o ti ń gbàdúrà tó,
In as much as you pray,
kí ló lọ gbà lórí omi lọ́wọ́ bàbá náírà lára?
What have you gone to take from Baba Ayelala on river?
Mo bá wọn sọ̀rọ̀ wá.
I'm the one talking to them. He's the one talking to you now.
Inú ẹgbẹ́ mélòó ló wà?
And how many cults do you belong to?
Tá a bá ní kó orúkọ Jésù style wọn fi ń pèsè lóde. Ó kà
When we ask you to shout the name of Jesus, you call it stylish name without calling the name of Jesus.
Ó kà
The name of He is different from the name of Jesus.
Kí ni òjò lè pè?
What is causing you barrier from calling Jesus' name?
Tí nǹkan bẹ́ẹ̀ bá wà,
If such a thing is
ó ṣeé ṣe
existing, it is possible
kí ọwọ́ agbára má rìn lọ nínú ayé.
for the hand of power not to move or work in your life.
Tó kù pọ̀, àdúrà mẹ́ta péré ló kù.
We have three prayers remaining.
Ká tó gbà á.
But before we pray,
Lẹ́yìn yẹn máa mínísítà sáwọn yẹn máa fi òróró Olúwa yí wọn.
and afterwards I will minister to the people and I will
And believe me.
Ẹ gbà mí gbọ́.
Kan ti ṣépè fún ẹ.
Even if you have been cursed,
Òróró Olúwa yóò fa àjàgà náà.
the anointing of God will break that yoke, amen.
Àdàbí tó ẹgbẹ́ mo dá wá bí.
Except if I came here alone without communicating with heaven.
Láì bá ọ̀run sọ. Tó ẹ pé Ọlọ́run ló rán mi wá.
But if God has sent me here,
Ó tún pìtàn kan náà.
you will never tell the same old story, amen.
Ṣùgbọ́n kí ló ń tọ́jú bí ẹ̀ṣẹ̀?
But what are you hiding or preserving as a sin?
Ṣé o sóògùn nínú iléeṣẹ́ rẹ?
Hope you do not have charms in your company.
Ṣé o sóògùn lábẹ́ bẹ́ẹ̀dì ẹ?
There is no charms underneath your bed.
Kí ni ẹni kọ́ máa jí tọ́lá lóru pẹ̀lú aṣọ tó ń sán mọ́di?
What have you been instructed to leak in the middle of the night with?
Yàrá àwọn ló ń fẹ́ yìí wọ̀ nulẹ̀ ẹ̀.
And which room is it that you enter to the back, in a backward manner in In your house.
Yóò lè gbàgbé mo ṣe sọ.
Cannot forget.
In the next 2 weeks, mo máa ṣe ìsọjí ńlá kan ní ìlú Ìbàdàn.
And in 2 weeks, I will have a great revival, an open revival.
Wá wo àwọn Haúsá program.
You see so many people.
Ìṣàwùsọ bára.
We're not talking of the houses are beggars.
Àwọn ṣe program lọ. Báyìí ló wá wí.
And I said, "Thus saith the Lord."
Àwọn èèyàn kan wà bí wọ́n ń jẹrin èèyàn.
There are people here that eat human flesh.
Wá wo èrò ta.
You need to see the crowd.
Ṣé ẹ gbọ́n tí mo wí?
And I said, "Did you hear what I said?"
Mo ní kí wọ́n.
And I said, "What did I say?" They repeated after You eat people's flesh.
Ẹ jẹrin èèyàn. Ẹsẹ̀ tèmi kan gbọ̀n.
Even my legs were shaking.
Ṣé wọn náà máa bá wọn jẹ́?
I hope you as well do not eat or feed on human flesh.
Kò tàtà dé dúró nìyẹn.
And that is the junction.
Lẹ́yìn àwọn gbàdúrà mẹ́ta.
And afterwards, we will pray three prayers.
All eyes closed.
Gbogbo ojú kó wà ní dídì.
Ó wà bí yóò ní Jésù.
You are here, you do not have Jesus.
O ní ẹ̀ṣẹ̀ tó ń tọ́jú.
You have a sin that you are harboring.
Wọ́n jáde bọ̀ wájú kí n fọ́ kàn ẹ́.
Come out and let me lay my hands on you.
Ti Sátánì.
For you to put the devil to shame.
Pé mo jára mi gbà kó lọ́wọ́ ẹlẹ́nu.
To say, "I snatch myself away from you today.
Mo di ti Kristi.
I have become Christ."
Ó sì lóògùn kéékèèké tí a sì fún ẹ.
You see some little shams in which you have turned to God.
Tó o sọjọ́ lọ́wọ́. Máa bọ̀ bí kí n pray.
Please come here, let me pray for you.
Láàárín ìṣẹ́jú kan. All eyes closed.
Within a minute, gbogbo ojú
All eyes closed. All eyes closed. Wà mí, ọ̀fẹ́ ní Jésù. Máa bọ̀.
Yeah, you want to have Come.
O ní oògùn.
You have sham. Come.
Ìgbàgbọ́.
Let me pray for you.
O ní ẹ̀ṣẹ̀ kéékèèké tó
You have some little sins.
Máa bọ̀ kí n
You do. Come here, let me pray.
Láàárín ìṣẹ́jú kan.
Within a minute.
Láàárín ìṣẹ́jú kan.
Within a minute.
Yes, láàárín ìṣẹ́jú kan.
Within a minute.
Ọ̀bọ̀ wájú mi, màá gbọ́ wọlé ẹ̀ máa pray. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Thank you, Father. Ọkọ èèyàn mẹ́ta. Ọkọ èèyàn mẹ́ta. Wà bí. Ògùn wà ní ẹ. O ní ẹ̀ṣẹ̀ tó ń tọ́jú òtí ẹ̀ mọ́ Jésù. Ọkọ èèyàn mẹ́ta. I'm waiting for you. Tí bá fi gbàdúrà fún ẹni ẹni ní dẹ́ lóhùn. Ní dẹ́ lóhùn. Má bọ̀ ń ta. God bless you. Ọkọ èèyàn méjì. Ọkọ èèyàn méjì. All eyes closed, please. All eyes closed, please. All eyes closed. Ìgbà tó bá fẹ́ wo ìránṣẹ́ Ọlọ́run ṣe lọ fẹ́ dáhùn. Ọkọ èèyàn méjì, àwọn méjì ẹ̀mí lórí. Gbogbo ìṣẹ́jú kan lẹ́yìn ìṣẹ́jú kan yẹn. Tí wọ́n ti pray fún àwọn ènìyàn ó parí nìyẹn o. Wà mí ò ní Jésù. Ó jẹ dẹ́ṣẹ̀.
Unto thee, Lord. Unto thee.
Agbára Ọlọ́run kò sùn. Kẹ̀lá àlùbà adáríjì atú ọ̀nà yìí ṣe bẹ́ẹ̀ ní kórè. Látòní lọ lórúkọ Jésù Kristi. Adáríjì yìí atú ọ̀nà yìí ṣe bẹ́ẹ̀ ní kórè. Jésù. God bless you. God bless you, sir. Amen.
Amen.
Ẹ jẹ́ ká sọ ọ́
Let's
Bá mi ṣe Jésù kí lè rí ó ṣe mọ́ mi lára.
Àmì ṣe Jésù kí lè rí ó ṣe mọ́ mi lára.
Bá mi ṣe Jésù kí lè rí ó ṣe lóṣù yìí o.
Bá mi ṣe